Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ ojúlùmọ̀, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ẹ rí topic tí mo fún kinní yẹn. Yorùbá Nation, please stop making your people bleed. Mo mọ̀ pé àwọn èèyàn máa wò pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí. Stop making your people bleed. Your people are bleeding. Why is your people bleeding? Yorùbá Nation, why is your people bleeding? Ohun tó bá mú kó sọ pé nǹkan bleed, ó túmọ̀ sí pé that thing is not in good situation. Ó túmọ̀ sí pé that thing is under a trauma. Ó túmọ̀ sí pé àjálù ńlá ti ṣẹlẹ̀ sí nǹkan yẹn. Bí ìgbà tó bá sọ pé ọkọ ń bleed àbí ìyàwó ń bleed, tàbí kó sọ pé ọmọ èèyàn ń bleed àbí òbí èèyàn ń bleed, tẹ́ni ẹ bá jẹ́ ọmọ gidi, tó bá jẹ́ ìyàwó gidi, tó bá jẹ́ ọkọ gidi, tó bá jẹ́ òbí gidi, ẹsẹ̀kẹsẹ̀ ló máa sáré kí ló lè fa bleeding. So I'm making it loud now. Yoruba Nation, your people are bleeding. Please stop it. Let us stop it. We have to look for way to stop it. A gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti jẹ́ kó dákẹ́ ẹ̀jẹ̀, ìsun ẹ̀jẹ̀ tó ń da àwọn èèyàn Yorùbá Nation láàmú. Ó ń dà wọ́n láàmú nílé, ó ń dà wọ́n láàmú lóko. A gbọ́dọ̀ dá dúró. Àwọn ènìyàn Yorùbá Nation ń sun ẹkún. Inú àwọn ènìyàn Yorùbá Nation ò dùn. Àdánwò ńlá la lè perú nǹkan báyìí. Bí mo ṣe jí lè ní, I'm not happy. Mo fẹ́ máa lọ sí sáìtì ni torí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́. Ṣùgbọ́n mo wò ó wípé tí n bá ní kí n lọ, tí mi ò sọ̀rọ̀ díẹ̀ kí n tó dọ̀hùn, kò dáa tó, inú mi ò lè dùn. Mo kàn wò pé kí n share thought mi pẹ̀lú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àtẹ̀yin ọ̀rẹ́ mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ní nǹkan tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ní nǹkan tó ń ṣe kó tó di wípé wọ́n gbúrò Yorùbá Nation. Ó tèkì ọ̀pọ̀lọpọ̀ ní time láti lè dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. But why? Ẹ owó tí nǹkan tí àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀ láti trust yín. Ẹ̀ ń jẹ́ kí many people regret. Ẹ̀ ń jẹ́ kí many people máa sun ẹ̀jẹ̀. Because ìyá tọ́mọ ẹ kú, ẹkún kọ́ ló ń sun, ẹ̀jẹ̀ ló ń sùn. Ẹni tí BP ẹ̀ tó ti wálẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ torí ìrìn àjò yín, ìhùwàsí yín, ìsọ̀rọ̀ sí yín ló ṣe bẹ̀rẹ̀ sí ní high blood pressure padà. Ẹ̀jẹ̀ ló ń sùn, kì í ṣàágùn. Ṣé tẹni tó tíyàwó ẹ̀ ti dolóṣó sí gbogbo ìlú, àbí ẹni tí ọkọ ẹ̀ tí ò lè ṣe bí ọkọ ẹ̀ mọ́ torí ọ̀rọ̀ yìí ni? Ìtò wá ń dùn èmi jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń jà tẹ̀dẹ̀ ń kọ̀ sí wàhálà yìí, ẹ ò sí ní Nàìjíríà. Ibi tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ pera yín ní Yorùbá Nation members tẹ́ wà ní Nàìjíríà, ibi tí ó yẹ kẹ́ ti fura lélẹ́yìí o. Ibi tí ó yẹ kẹ́ ti fura lélẹ́yìí o. Mo gbọ́ program this time around, I need to talk, I need to mention name. Mo gbọ́ program brother wa kan lánàá, mass burial, mi ò lè sùn. Bó ṣe ń dárúkọ Màmú Onítìrí ló ń dárúkọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ló ń dárúkọ Tẹ́ni Ológo pẹ̀lẹ́pẹ̀. Ẹnìkan tún sẹ́ndì tí àwọn ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ṣe.
Ẹni yẹn tún send ẹ̀ sí mi níbi tí màmá Ṣóyẹkóríbẹ̀ ti ń sọ wípé bàbá Akíntóyè kì í ṣèyàn gidi. Bó lẹ̀ ń tì wá lọ, bó lẹ̀ ń wọ́ wa lọ, bó lẹ̀ ń fà wá lọ. Èèyàn kì í fi mo dákú bá wèrè ṣeré. Mo lè jà, mo lè gúnbẹ, èèyàn kì í fi ṣeré níwájú wèrè o. Èèyàn kì í fi mo dákú, mo fẹ́ dákú, wọn kì í fi ń ṣeré níwájú akúyányán. Oh my God. Ẹ̀rín dẹ̀ pa mí, ẹ̀rín pa mí. Mo fẹ́ dákú, èèyàn kì í fi ṣeré níwájú akúyányán. Tóun bá fẹ́ ṣe tiẹ̀, ó máa kú yányán ni, ó tún da ayé àtúnwá. Ìwọ tí jẹ́ pé wọ́n kàn máa dákú, ó máa sáré dìde in the next 3 hours àbí 30 minutes, ó wá ń halẹ̀ níwájú ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yìí dé, mo fẹ́ play voice mass burial torí brother mi ni mass burial, Ogun State lòun náà ti dìde. Sister mi ni Ṣóyẹkóríbẹ̀, mi ò mọ lú wọn, but àjọ ń sáré ọ̀rọ̀ Yorùbá struggle yìí ni. But mass burial, I want you to know that your people are bleeding. They are wounded seriously, seriously wounded now. Mama Ṣóyẹkóríbẹ̀, why can't you see the face of your people that they are crying? Why can't you see that your people are crying? They are not happy. Bóyá ẹ rò pé nǹkan tó ẹ̀ ń ṣe, bóyá ẹ rò pé kò affect àwọn èèyàn. Èmi ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yìí pé ó ti affect many people o. Èmi nìkan kọ́ ni mo máa dá program yìí ṣe. I will like to call on people because ẹ ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kọ́ lose iṣẹ́ lórí nǹkan tẹ́ gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ ti lose iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ti break, ìtí ò ti break finally, maturity ni wọ́n fi ń gbé, wọ́n kàn fi wèrè pọ́ọ̀tì ẹ̀ fúnra wọn ni lórí ọ̀rọ̀ struggle yìí. Ṣùgbọ́n ohun tó wá yà mí lẹ́nu ni pé kàkà kẹ́ make a progress, ẹ ò make a progress o. I will not deceive you, I will not deceive you. Ẹ kàn rò pé make a progress ni, ẹ ò make a progress. Nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ ń dínà ìtẹ̀síwájú Yorùbá Nation, ẹ̀ ń dínà ẹ̀ sí ni. And bẹ́ẹ̀ ṣe ń bá kínní lọ, ẹ ti fẹ́ sọ di nǹkan tó jẹ́ pé àwọn tó sọ pé àwọn Yorùbá Nation members gangan wá bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Eléyìí ò kì í ṣe ìjà látọ̀dọ̀ politicians, eléyìí kì í ṣe ìjà látọ̀dọ̀ government, ìjà láàárín àwọn tó jẹ́ fans, tó jẹ́ followers lórí Yorùbá Nation gangan òun lẹ́ ń create. Ìwọ tó bá ti fẹ́ jẹ́ olórí tí o bá ti mọ bó ṣe máa couple lára ẹ, tó o bá ti mọ bó ṣe máa control lára ẹ, tó o bá ti mọ bó ṣe máa condition lára ẹ, tó bá ti ń di pé ò ń sọ̀rọ̀ àlùfàǹsà, ò ń jọ̀sẹ̀ mọ́lẹ̀, ò ń bínú, ò ń lùlù tó bá lè ya kó ya, mo fẹ́ kó mọ̀ wípé irú olórí bẹ́ẹ̀, òun gangan ló dà lóru, òun gangan ló tú ìlú fúnra ẹ̀. And this one of the reasons tí mo fi ní I'm not interested in following anybody. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, I'm not interested in following anybody. I just want to support whosoever I see as being plain and truthful. But now, kò tẹ̀ wá ṣe pé I don't want to be part of anybody again. I am feding up with this issue of Yoruba Nation stuff. Yoruba Nation stuff is becoming a scam. Yoruba Nation stuff is becoming ruthless, is becoming mannerless, is becoming absurd, is becoming fabu, myths, both from the side of Mama Onitiri and from the side of Baba Akintoye. This thing is becoming empty promises. Ìjà, asọ̀, wàhálà, òun là ń rí o. A ò rí encouragement mọ́ o lórí struggle Yorùbá Nation yìí. Version là ń rí o.
Kàkà kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀, kàkà kẹ́ wábi tẹ́lẹ̀ tí contribute, ńṣe lẹ́yìn méjèèjì tẹ́ padà dìde yìí, ẹ fẹ́ outrun àwọn tó wà wájú yín o. Òun dẹ̀ ló dá ogun sílẹ̀, òun ló dá wàhálà sílẹ̀. Kí n tó play voice note brother mi Masberia, kí n tó play voice note wọn, mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ kinní kan. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ó ṣòro, ó ṣòro bẹ́lú o. Ìdí gbàtẹ́ ní kí n bú Chief Sunday Igboho lèmi ṣe ní èmi ò lè bú Chief Sunday Igboho. Gbàtẹ́ ní kí n bú bàbá Akíntóyè, mo fi ní mi ò lè bú bàbá oní bàbá. Mo ní bàbá tèmi, bàbá mi àti bàbá Akíntóyè ẹgbẹ́ ni wọ́n. They are both close to 90s and they are still very active. Bàbá mi based in London. Bàbá Akíntóyè also goes to London and comes. So mo mọ̀ wọ àwọn bàbá yẹn dáadáa ju bẹ́ẹ̀ anybody ṣe lè sọ fún mi lọ. Mo fún wọn ṣírò bàbá mi. I can't just talk to him or abuse him anyhow. That's why mo ṣe ní bàbá Akíntóyè sì dàgbà. Èmi lọ́dọ̀ tèmi o, mo fi bàbá Akíntóyè lẹ̀. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Akíntóyè. Chief Májàsọ́lá Ìgbòho tó jẹ́ ọ̀dọ́ tó gbà mí lábúrò, wọn ò lè bí mi lọ́mọ bọ̀, wọ́n gbà mí lábúrò. Àwọn lèmi rí bí brọ́dà mi tí mo máa bá sọ̀rọ̀, tí mo máa pèsè àkíyèsí pé ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti wà nípò bàbá, ẹ má jẹ́ kí kinní kó bàjẹ́ ju báyìí lọ. I feel what you feel. I know how you feel. I feel for you. That's why I pay you visit, for you to know I show my love with my people. I feel your impact on this struggle. Àwọn kan ní wọ́n kó fún yín, wọn rí mọ́. Àwọn kan lẹ́yìn kó kíní kan jẹ àwọn, but ṣé ẹ gbọ́ kí mi fi bú yín àbí kí n fi sọ̀rọ̀ sí yín? I continue to show my love towards you. Likewise, màmá Onítìrí, ǹjọ́ wo lẹ gbọ́ rí kí n jáde pé Onítìrí yẹn olórí burúkú ni, ìyá òṣì, ìyá òfò? Ǹjọ́ wo lẹ gbọ́ lẹ́nu mi rí? Ǹjọ́ wo lẹ gbọ́ rí lẹ́nu mi pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, o máa wálẹ̀ ni, kò ní jọra fún ẹ, ìwọ lágbájá, ìwọ tàmẹ̀dò, ìwọ ṣe nìkan, ìwọ ṣe kíní kan gbà báyìí, ìwọ ṣe kíní kan gbà báyìí? Even àwọn voice note wà lọ́wọ́ mi tó yẹ kí n play, tó tún lè dẹ́rù ba ọ̀pọ̀lọpọ̀ nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá béèrè fún, màá play ẹ̀, but mi ò ní play ẹ̀ láì ṣe pé béèrè fún. Ẹ ò lè gbọ́ lọ́dọ̀ mi because I want peace. Àlàáfíà lárò pé ẹ pè wá fún lórí ọ̀rọ̀ struggle yìí. A mọ̀ wípé politics lè ń pè wá fún. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá lárò pé ẹ̀ ń pè wá fún. A ò mọ̀ wípé ìjákulẹ̀ ilẹ̀ Yorùbá òun lè ń pè wá fún. Ìgbédìde, ìgbésókè àwọn ọmọ ológo tó wà nínú ilẹ̀ Yorùbá òun lárò pé ẹ pè wá fún. A ò mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe máa pa àwọn èèyàn lára, bẹ́ẹ̀ ṣe máa fi wọ́n sí wàhálà, òun lẹ tìtorí ẹ̀ ń pè wá fún. Bẹ́ẹ̀ ṣe máa dá aáwọ̀ sílẹ̀, bẹ́ẹ̀ ṣe máa dá ìjà sílẹ̀ láàrin Yorùbá sí Yorùbá, bẹ́ẹ̀ ṣe máa dá ogun sílẹ̀, a mọ̀ pé òun lẹ pè wá fún. Because nígbà tẹ́ bá sọ pé olórí lẹ jẹ́, tá a dẹ̀ gbà fún yín, tá à ń tẹ̀lé yín, thousands of people, millions of people ní ò sọ̀rọ̀, tó jẹ́ pé they are just showing their love secretly pé ah, kílẹ̀ Yorùbá ṣàtẹ̀síwájú, tó ń sun ẹkún gidi, tí wọ́n wish pé kí nǹkan tètè dára, particularly ara ẹ̀ lẹ́yìn tẹ̀ wá ní diaspora yìí. Kí ni bọ̀dá yìí sọ? Hallelujah sir. Hallelujah sir. What's one thing me or before me you not ẹ kú iṣẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ o, bóyá kẹ́ ẹ bá mi ṣàlàyé. Wọ́n ní kí n play ẹ̀, wọ́n ní kí n play ẹ̀. Mi ò tí ì ní play ẹ̀, but kẹ́ ẹ lè mọ̀ wípé ẹni yẹn náà ní kí n má tí ì play voice àwọn, pé àwọn nǹkan kan ń lọ lọ́wọ́, pé then àwọn ò ní fẹ́ kí ó dàbẹ́ ni pé Àwọn báwo lọ ṣe ń sọ pé àwọn dalẹ̀ àwọn group àwọn, pé torí àwọn pọ̀ ń bẹ̀, but kẹ́lẹ́ mọ̀ pé kì í ṣe irọ́ ni mò ń pa ni ò ẹni sọ̀rọ̀.
Tí bá sọ wípé ó ti ẹ̀ yé mi lọ́wọ́ irọ́ lè bó pa ìyàwó ìgbésẹ̀ tí èèyàn lè gbé tó yẹ kó rí bẹ́ẹ̀, ó gbogbo ẹ̀sùn yàn aláì tó yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀sùn yàn. Àwọn kan tí èèyàn respect, ó mú anything sun everything, ó kàn mú sun.
Ṣé ti gbọ́ díẹ̀ tí mo lè sọ? Mo kàn rọra lo díẹ̀ yẹn ni o. Ẹni yìí jẹ́ ìkan láàrin àwọn èèyàn tó gbà fún ìyá mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó dẹ̀ tẹ̀lé wọn. Mo kàn jẹ́ kẹ́ rí díẹ̀ yẹn ni, omi ò lè play ẹ̀ jù báyìí lọ. Mò ń retí àwọn nǹkan kan, ó sì kó àwọn nǹkan kan tí mò ń retí. Tí n bá rí àwọn nǹkan yẹn tán, ẹ̀hẹ́n, màá mọ nǹkan tí mo fẹ́ ṣe, màá mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹni yẹn ń sọ̀rọ̀ ni pé à bóun ṣe fẹ́ràn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó, ó mú nǹkan, àwọn nǹkan kan súnyà, àwọn nǹkan tóun ti expect. Ó sọ̀rọ̀ tó pọ̀ gan, and their group, kì í ṣe ẹnìkan. So bàbá yẹn ń jẹ́ kó máa yé mi pé kí n tó lè lo voice òun, pé òun ti ṣe kan rí tó jẹ́ pé ẹnìkan lò, gbàtẹ́ni yẹn lò, ẹni yẹn ò lò báwọn ṣe expect. Ó dẹ̀ dá wàhálà lẹ̀ ní group àwọn, pé kí mi náà má ti lo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, pé òun sì take care private láàrin mi àti wọn. Wọ́n á béèrè ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni, kẹ́ẹ̀dẹ̀ bá wọn sọ̀rọ̀, àbí ṣé èèyàn máa ń wà láyé tí ò ṣe é pè ní? Wọ́n ní irọ́ o, kò ṣe é pé o, pé in fact ó ti sọ pé ẹni tó bá pè òun báyìí ló máa rí fún, ẹni tó bá pẹ̀tù sóun lọ́kàn báyìí ló máa rí fún. Àmọ́ ní nínú ọ̀rọ̀ Yorùbá fẹ́ gbalẹ̀ Yorùbá yìí náà, fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí náà, àbí fún nǹkan míì. So kẹ́kọ̀ọ́ lè mọ̀ wípé kì í ṣe òfo ni mò ń mú fún yín. Òun lè gbọ́ yẹn ò tẹ́ni yẹn dárúkọ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọ àwọn. Ẹni ẹ sọ pé
Tọ́jà jẹ́ kí bàbá Ìgbòho kó wọlé kọ́ bí sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan wáyé tó fi jẹ́ kó dáàrin kan tó jẹ́ wípé wọ́n wá ń sọ Sunday Ìgbòho di Sunday Kútọ́nù tí gbogbo wọn wá ń bu? Kí ni nǹkan tó gbà lọ́wọ́ wọn?
àbóhùn mi Ṣóhun mi nìyẹn, ṣóhun mi lẹ gbọ́ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ yẹn jìn gan, ó deep gan o. I don't want to go too far. Ẹni yìí lòun ní àwọn nǹkan kan tóun fẹ́ sọ tí mo ní pé kò tí ì tásìkò. Èmi bí lè pa ṣe lè sẹ́tù kínní. Ẹ tún sì ń béèrè pé kò tí ṣé àbójú ohun mi, ṣójú ohun mi, ẹ gbọ́ dáadáa.
Tó jẹ́ wípé kọ́tẹ̀sì gbọ́rọ̀ owó sẹ́gbẹ̀ẹ́ kan, kí ló dé tó wá di pé wọ́n sọ̀rọ̀ sí bàbá yẹn, bàbá yẹn gbẹ bàbá ẹlòmíì ẹgbẹ́ bàbá?
Ṣé ń gbọ́ bọ̀? Ṣé ń gbọ́ bọ̀? Ẹ má jẹ́ ká fọ́ kínní ìjù báyìí lọ. Ẹ ti fọ́ o, ẹ ti fọ́ o. Ẹni ànírà wọn kan mọ́ by May, pé mission wọn ti complete. Mr Sunday, wẹ́ ibẹ̀ ẹ̀kọ́ ni mo ti ń lọ for now. Ọ̀rọ̀ wà nínú mi gan tí ẹ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mi. À ń gbọ́ bí lẹ́nu abọ́ rẹ̀. Àgbà ajá kì í báwo jẹ́. Táwa sọ pé èèyàn àgbà, kì í ṣe ọjọ́ orí nìkan o, kì í ṣe ọjọ́ orí o. Bí àṣẹyìn kan tẹ́ bá máa sọ̀rọ̀ ẹni à ẹ má jẹ́ sọ pé ẹni tó léwu ewu funfun lórí wípé àgbà ni, torí ọ̀pọ̀lọpọ̀ léwu funfun lórí tó yẹ pé àgọ̀ ni wọ́n ṣe títí tó fi ní ewu funfun lórí, pé àgbà kì í ṣọ̀rọ̀ ewu funfun. Ah, ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí wàhálà ti fẹ́ ṣẹlẹ̀, wàhálà tiẹ̀ ti ń ṣẹlẹ̀. But tí mi ò bá play ọ̀rọ̀ mass burial yìí, kò dáa tó. Akínwándé Zakios, wọ́n ní ìtàn ní gbogbo à ń kọ sílẹ̀ fẹ́ni tó bá mọ̀ sá, fún ẹni tó bá mọ̀, because a lè là ń gbàdúrà ká máa sáré sókè, sáré sódò, máa sáré síwájú, sáré sẹ́yìn. Ládùúrú gbogbo ohun tí bàbá Májàsọ́lá ti dán wò, ládùúrú gbogbo ohun tí àwọn Ìbà Gani Adams ti dán wò, ládùúrú gbogbo nǹkan tí Chief Imam ti dán wò, ládùúrú gbogbo awuyewuye bàbá Kíntóyè, ládùúrú gbogbo ìlàkàkà màmá Onítìrí, ládùúrú gbogbo ariwo bàbá Kóìkì. Ah, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ah, ẹ padà pa mí lẹ́kún, ẹ padà pa wá lẹ́kún, ẹ padà jẹ́ ká sunkún. Ṣé torí pé a sì ń fojú rẹ́rìn, a ò sunkún síta? Ó léwu tá a bá sun ẹkún yìí síta, ó léwu, ó léwu. Who are the Yorùbá Nation? Who are you? You people, who are you? Who are the Yorùbá Nation? Is this your plan for us? People are dying, homes are breaking, People are crying. Names are being rubbished. Image have been bastardized. People run abroad. People run inside home. People cannot sleep. People are sick. Some are dead. Yet, you did not repent. You did not repent. You did not repent. You are making most of our graduates to become the enemy of government, Yoruba Nation. You are making some of our qualified professional workers, entrepreneurs, to become absurd in the community, to become the tyrant in the community. Ẹ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá iṣẹ́, àwọn ìyàwó lé, àwọn baálé ilé, ẹ dẹ̀ ń jẹ́ kí kíní máa sú wọn. Ẹ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn máa da aláìníṣẹ́. Ẹ ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀ máa break. Ah. Security ilẹ̀ Yorùbá la rò pé ẹ fẹ́ ṣe fún wa. Ààbò tó dájú òun la rò pé ẹ fẹ́ gbé wá fún wa. Gbogbo stéètì mẹ́jẹ̀ẹ̀jọ bó ṣe máa fẹsẹ̀ múlẹ̀, tógun Yíbò àtogun Fúlàní kò ní lọ̀ wá mọ́lẹ̀ pẹ̀lú àrékérekè, òun la rò pé ẹ fẹ́ ṣe. Ibo lẹ ti ń bọ̀ gangan, ẹ̀yin olórí wa yìí? Ṣé ẹ ò rò tẹ́lẹ̀ ni kẹ́ tó bẹ̀rẹ̀? To Sunday Igboho, I don't sense any act of betrayal. Oh, àǹtí yẹn fẹ́ tì mí, ẹ fẹ́ tì mí, àbọ̀ bọ̀dá yẹn dẹ̀ ní kí n pè ẹ fẹ́ tì mí, irọ́ ẹ ní tì mí kọlu, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Torí èmi ni mo kò dẹ̀ da, ìwà mi ò dẹ̀ da, àwọn màlẹ́kà mi ò dẹ̀ wọ́n wá òkè. Àwọn tó wà nù Nàìjíríà ló mọ̀, ẹ̀yin tẹ́ wà nù Yorùbá Nation ẹ ò mọ̀. Ọmọ kékeré kan tó máa ń sùn kiri inú igbó tó aláṣọ kan òun lẹ mọ̀. Màlẹ́kà mi ò wá òkè, arúgbó ni kò wá òkè. Ẹ má jẹ́ kó flag kìíní yẹn o. Ẹ má tì mí kọlu màlẹ́kà mi o. Ẹ má dẹ̀ tì mí kọlu màmá Onítìrí. Ẹ má tì mí kọlu Ṣóyẹ kórí bẹ́ẹ̀. Ẹ má tì mí kọlu bàbá Ìgbòho. Ẹ rọra Fèmí sílẹ̀ sáyè tọ́lọ́run Fèmí sí kí n máa ké fún ọmọ Yorùbá bí ìdílé ṣe máa dúró. Òun la rán mi. Mo sọ ńgbà kan, mo ní ìyàwó ẹ ń ṣàgbèrè, o wàá múra sí i onítorí pé òun ló ń fowó oúnjẹ lẹ̀, kó má bàa bọ́ lábẹ́ ogun ni o. Ẹ tètè pera yín, bóyá kẹ́ ẹ pín kó máa lọ tiẹ̀, àbí kó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó fẹ́. Tó bá dẹ̀ ti mọ̀ pàgbára ẹ̀ ò gbé, yọ̀ǹda ẹ̀. Ọkọ ẹ ń wò ta, wá ló fẹ́ dìímú, o ò lè dìímú torí òun lọ́kọ. Òótọ́ tó wà ń bẹ̀ ní nílẹ̀ Yorùbá, ọkọ lè níyàwó méjì mẹ́ta tágbára ẹ̀ bá ti gbé, tó bá ti lè tẹ́ gbogbo yín lọ́rùn. Ọkọ ẹ ṣàgbèrè, kò sọ pé ọkọ ẹ ń bóbìnrin mi sùn, kò sọ pé kò lọ́ọ̀fù ẹ o. Má jẹ́ kó lé ẹ nídìí ẹrù ẹ o. Òwe lọ̀rọ̀ mi o. Ṣé ń gbọ́ mi? Ọkọ ẹ ó ń wò ta, ó ń fẹ́yàwó mi, kò sọ pé kò lọ́ọ̀fù ẹ o. Mistake ni kéèyàn kan máa pariwo sọ fún ẹ pé ọkọ ẹ wò ta, ó fẹ́yàwó kan, ó fẹ́yàwó méjì, kò lọ́ọ̀fù ẹ. Irọ́ ni o. Tó bá lọ́ọ̀fù ẹ, kò ní fẹ́ nìkan. Irọ́ ni o. Nǹkan tó wà lára ẹ ó lè má gbé energy ẹ ṣiṣẹ́ mọ́. Tí nǹkan tó wà lára ẹ ò bá gbé energy ẹ ṣiṣẹ́ mọ́, ó lè wò ta, ó lè fẹ́ lòmíì. Tí energy ẹ bá peak, á padà kárí ìwọ náà. Kí ni kókó ọkọ tó gbé sílé tí energy ti down lára ẹ? I'm talking to the people with sense and brain. Kì í ṣe kó máa déyàwó mọ́lé, déyàwó mọ́lé, déyàwó mọ́lé látàárọ̀ ṣúlẹ̀ òní pé ìyàwó fi love ẹ o. At times she may just want to move around. If you can monitor her well, if you cannot monitor her well, just know that you have done your best to give her the best out of the best to make her love you. Then leave the remaining for God. Ó lọ́rọ̀ ilẹ̀ Yorùbá yìí o, pé mo tẹ̀lé, mo ṣàdúrà fún bàbá Ìgbòho àbí mo ṣàdúrà fún màmá Onítìrí, kò sọ pé mi ò love bàbá Ìgbòho mọ́ àbí pé mi ò love màmá Onítìrí o. So far tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ni pé mo gbà fún bàbá Ìgbòho, mo gbà fún màmá Onítìrí, kò sọ pé mi ò love bàbá Ìbà Gani Adams o. So far tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ló gbé dání, nǹkan tí Ìbà Gani Adams tó lè má lórí ọ̀fẹ́ àti ṣe, bàbá Ìgbòho lè lórí ọ̀fẹ́ fún tẹ̀síwájú ilẹ̀ Yorùbá.
Nǹkan tí bàbá Ìgbòho lè má lórí ọ̀fẹ́ àti ṣe, Màmá Onítìrí lè má lórí ọ̀fẹ́, ọ lè lórí ọ̀fẹ́ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. At times you've got to get into your enemy's camp to get what belongs to you, or else you may not survive the trauma you are going through. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ní láti lọ síbi tí a ò fẹ́ lọ, níbi tí a ò fẹ́ dé, ká ba lè débi tí a fẹ́ dé láyé. Oh my God, mo ti ń sọ̀rọ̀ jù. Wòlíì mi dà, wòlíì mi rè. Ah, ẹ jẹ́ ká para wa lẹ́rìn. Nǹkan ẹ ti jẹ́ kí nǹkan ṣe mí o. Ẹ padà fi nǹkan ṣe mí o. Ẹ ti padà fi nǹkan ṣe mí o. Èmi nìkan kọ́ lè padà fi nǹkan ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ ti fi nǹkan ṣe o lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ti fi nǹkan ṣe ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ ti padà jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sunkún. Ẹ ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sun ẹkún sínú. Ẹ ti padà jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sun ẹkún sínú. Tí wọ́n bá sun ẹkún yìí síta, kékeré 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 kọ́ ló máa di o. Ṣé tiẹ̀ ti rí Sunday Adébánjọ yìí? You are a kura man, you are a kuratic man, kura. Ẹ tún fẹ́ dákun nǹkan tó ṣẹlẹ̀. Now let's go to business. Let us go to business. Eléyìí tí wà ń ta, kì í ṣe pé kò sí ń ta. So àpótí ẹ̀rí kọ́ ló kọ́kọ́ play ẹ̀, but how do we stop this? How can we curb this? Gbà tí mo béèrè pé kí ló dé tí mass burial ṣe ń tó tó yìí, eléyìí ti pọ̀ ju. Àwọn èèyàn ní ó lè pọ̀ jù lóòótọ́, ṣùgbọ́n kò ì tó. Mo ní kí ló dé? Wọ́n ní màmá ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ló kọ́kọ́ sọ pé bí bàbá Akíntóyè bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ láyé, pé òkò làwọn máa sọ pa, pé nǹkan tó fà á nìyẹn, pé ṣé òun lè sọ pé kó sọ̀kò pa bàbá tiẹ̀ náà, pé kò tí ì tó nǹkan kan, pé kí n gbọ́ nǹkan tí ṣe yẹ kó rí bẹ́ẹ̀ sọ. Ẹjọ́ mò ń bọ̀, ẹjọ́ mò ń bọ̀. We have got a lot of work to do. Mo fẹ́ kẹ́ mọ̀, gbogbo ẹni tẹ́ wà ní diaspora, ẹ ò tí ì ní iṣẹ́ kankan ṣe, ẹ ò tí ì ní iṣẹ́ kankan tẹ́ ṣe sílé o. Ẹ ò ní iṣẹ́ kankan tẹ́ ṣe sílé o. Gbogbo tẹ́ ṣe sílé, lack of accountability, improper stability, ó ti break yẹ o. Ẹ ní láti tún ilé tó o, but kàkẹ́ tún lè tó, ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ò sí Nàìjíríà, mass burial ò sí Nàìjíríà. Ọmọ Yorùbá gidi dẹ̀ làwọn méjèèjì, àǹtí mi, bọ̀dá mi làwọn méjèèjì. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa nǹkan tẹ́ ń sọ sílé yìí, àwa táwa ń lé ló ń bà. Ó ń bà àwọn tẹ́ pè ní wọ́ríọ̀ yín, ó ń bà àwọn tẹ́ pè lọ́lọ́dẹ, ó ń bà àwọn tẹ́ pè ní àgbẹ̀, ó ń bà àwọn tẹ́ pè ní ìyá wa, ó ń bà àwọn tẹ́ pè ní bọ̀dá wa, ó ń bà àwọn tẹ́ pè ní sista wa. Kò ń ṣe ilé nìkan, but ilé ló pọ̀ jù, but ó ń bà àwọn tó wà lókè òkun náà. Ẹ gbọ́ nǹkan tí mo gbọ́.
Ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ o. Ṣé mọ̀ wípé níjọ́ kìíní àná, bí Tẹ́ni ọmọ ológo ṣe lọ gbé wèrè tó gbéra ní Pásítọ̀ Bankole, bí Tẹ́ni ọmọ ológo ṣe gbé wá nìyẹn tó ń gbé àwọn èèyàn káàkiri, tá pariwo pariwo pariwo. Ṣùgbọ́n nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn àwa ẹ̀gà tí mo lè understand pé àwọn èèyàn wa wọ́n nífẹ̀ẹ́ ẹni tó bá fẹ́ ṣe nǹkan, but wọ́n mọ̀ pé ọkọ̀ wa alágbèédá làwọn kó sí. Ó ní ẹ wò, ọ̀kọ̀rọ̀ sì ń bọ̀. Pásítọ̀ Bankole ó ti ń sọ àwọn ọ̀rọ̀
Ṣẹ gbọ́, mass burial ní ọ̀rọ̀ ṣì ń bọ̀. Mass burial ní ọ̀rọ̀ ṣì ń bọ̀. Wọ́n ní Pásítọ̀ Bánkọ́lé wọ́n ti gbé bó ṣe 419, gbogbo lọ́wọ́ àwọn èèyàn pòun fẹ́ ṣe Canadian visa. Bó dẹ̀ sọ wípé ó dárúkọ àwọn pírẹsẹ́ńtà kan, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan, páwọn jọ ń pín owó ni. I don't know how far it's true. Can you see ibi tọ́rọ̀ Yorùbá Nation ti dé báyìí? Tí gọ́ọ̀mẹ̀ntì bá wá come into this matter, àwa sọ pé wọ́n ṣe máa dàrú màkàrú. Ẹ̀ dẹ̀ mọ̀ pé bàbá tó wà lórí ìpínlẹ̀ àlefa ń sìn, bàbá yẹn ò fi taratara wà òkè, kò ráyè. Bọ̀ bàbá yẹn náà sì ní àwọn tiẹ̀ tó ń fèsì lọ́wọ́ àtàwọn nǹkan tó jẹ́ pé ó lágbára díẹ̀, bọ̀ tí mẹ́rin kọ́ là ń bọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ díẹ̀. Wọ́n lọ́rọ̀ sì ń bọ̀, that means gbogbo eléyìí kì í sọ̀rọ̀. Àwọn nǹkan tó wá ní kì í sọ̀rọ̀ yẹn, ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá tẹ́ mọ wéètì ọ̀rọ̀, ẹ jẹ́ bá mi wò ná.
kan ní station báyìí báyìí, ní station tó wà ní Benin Republic yìí. Tẹ́ni ọmọ ológo lọ wá lọ́yà tó lọ́kọ́ lọ pé o ò lè bọ́nú eléyìí. Tá bá ń sọ fún yín, a máa ń jẹ́ kẹ́ mọ̀ pé orí social media kò kí ń ṣe ibi tí èèyàn ti ṣe wótòwóró, kò kí ń ṣe ibi tí èèyàn ti ń sọ̀kọ́ tójú èèyàn ò tó. Kọ̀rọ̀ tí mo mú wálé ní bí àbí kọ̀rọ̀ mẹ́ta, mẹ́rin, márùn-ún bọ̀dí Tẹ́ni ọmọ ológo wà bẹ́ẹ̀ tó gbé Sunday àwọ̀ wá, tó gbọ́ mo lè wá. Ṣé o mọ̀ pé bó ṣe gbé Pásítọ̀ Bánkọ́lé wá nìyẹn, tí Pásítọ̀ Bánkọ́lé ń parọ́ fáwọn èèyàn póun lè rìnnú afẹ́fẹ́, póun máa gé orí àwọn ọba Yorùbá tó bá bẹ́, póun máa ṣe kinní kan, póun máa ṣe kinní kan, tó wá di pé nǹkan ń ṣẹlẹ̀, à ń pe Bánkọ́lé, Bánkọ́lé bá ní ká ọ̀rá máa pè òun. Ẹ mọ iye àwọn èèyàn tí Bánkọ́lé ti ba yé ẹ̀jẹ̀. Tẹ́ni ọmọ ológo kan náà yìí ló gbé wá o. Tẹ́ bá rántí bọ̀bọ́ kan tó faṣọ bojú tó ti.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé òótọ́ ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi type yes, yes, yes. Tó bá jẹ́ pé òótọ́ ni, ẹ jọ̀ọ́, ṣé òótọ́ ni pé sister wa Tẹ́ni Ológo, ṣé òótọ́ ni pé sister wa Tẹ́ni Ológo ló gbé Pastor Bankole wá? Kí ni Kenny Adébísí sọ? Kenny Adébísí, please, I hope you are a man or you are a woman. Kenny Adelani, ẹni must be is a politician, is not a important. Ah, ẹni kò wà important. Ìtò sọ kalẹ̀ yìí tó sọ sínú, wọ́n mà ti sọ sínú afẹ́fẹ́, kì í ṣe pé wọ́n sọ nínú ìpàdé kan. Mo gbọ́ eléyìí ti wà orí afẹ́fẹ́ ni mo ti mú voice yìí o. Orí afẹ́fẹ́ làwa ti mú voice yìí o. Ẹ mọ ibi tó máa ti dé, ẹ mọ iye tí tó máa ti gbọ́. Ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ struggle yìí, kí ló dé tí ẹ ò ní àwọn body tó jẹ́ wípé iṣẹ́ tiwọn ni pé tọ́rọ̀ bá ti fẹ́ dàrú, wọ́n á sáré pe ọ̀tún, wọ́n á pe òsì, wọ́n á dẹ̀ yanjú ẹ̀? Ẹni tó bá yẹ fún ẹgba, ẹni tó bá yẹ fún kòbókò, wọ́n á fún ní kòbókò nínú ilé lábẹ́ ilé. Kó tó di báyìí, ẹ ti bà nǹkan jẹ́ o. Ẹ ti bà nǹkan jẹ́ o. Ẹ ti bà nǹkan jẹ́ o. Mi ní parọ́ o. Tí a ò bá dẹ̀ wà very careful níbi tí ọ̀rọ̀ dé yìí, bí ìgbà táwọn ọmọ nǹkan tá à ń ṣe ni o. Kí ni Honorable Adesina wí? Most of these guys talking will soon be irrelevant. Àsìkò tí ẹni tí ó máa pàpà gbé iná àti petrol tó máa sọ sí camp wọn máa tó ṣe bẹ́ẹ̀. Pressure ti wà ní camp wọn. Òtítọ́ ni ó máa lékè irọ́. Please ignore all these distractors and stay focused, sir. Thank you very much. Ah, ẹ tún padà sínú ìran yẹn. Ẹ jẹ́ ká sì gbé ìran yẹn dání báyìí. Àwọn èèyàn ti bà nǹkan jẹ́ o. Tí irú voice yìí, ṣó yẹ kí irú voice yìí lọ sórí internet? Masbi TV máa ń wò mí dáadáa, is my friend, ọmọ Ogun State náà ni. Mo dẹ̀ mọ àwọn tó mọ Masbi TV gan-an gidi gan. Àwọn tó súnmọ́ Masbi TV kọjá Babalẹ́gbà. Èmi àti Babalẹ́gbà sì jọ wà láìpẹ́ yìí ni. Èmi àti kí ló ń porúkọ mánu Àgbẹ̀kọ̀yà yẹn náà tó lóun ṣàgbẹ́kọ̀yà mọ́ pé fake ló ń ṣe ń sìn. Bọ̀bọ̀ tí ó máa ń tẹ̀lé Masbi TV kí Masbi TV tó kó Nàìjíríà yìí, bá mi wò tó bá ti rántí. So mi ò rò pé bóyá ẹ tí ì gbọ́ nǹkan kan. Ó ti di kọ́ máa dárúkọ Tẹ́ni Ológo. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Màmá Onítìrí, àwọn nínú ọ̀dọ̀ màmá Onítìrí náà, wọ́n máa dárúkọ Ìgbòho, Ìgbòho Kútọ́nù, Bàbá Kíntóyè, àgbà yahoo and all these things. Bóyá nǹkan tó fà á tí Masberry àfi bínú ṣe irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ni. Ṣóòótọ́ ni pé Tẹ́ni Ọmọlógo ó gbé Pásọ Bánkọ́lé wá? A ò lè rí nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ká dẹ̀ dákẹ́. Adẹ̀la fẹ́ kàlàáfíà jọba, adẹ̀la fẹ́ ààbò nílẹ̀ Yorùbá. Irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa, irọ́ ti ń parọ́ fúnrọ́. Tó bá pé lótìtọ́ la fẹ́ ààbò, àà wọn ò ní máa ṣe tó tó yìí kẹwàá ní ká dákẹ́. Wọn ò ní máa ṣe tó tó yìí kẹ́nìkan wá sọ pé àwọn kan ò níṣẹ́ lọ́wọ́. Ẹni tó sọ ọrú ẹ̀, ẹni yẹn orí ẹ̀ ò pé.
Pé àwọn èèyàn oníṣẹ́ lọ́wọ́ ló ṣe ń dá sírù nǹkan báyìí. Ó yẹ ká gbé ẹ ṣépè ni pé tó bá jẹ́ pé gba ọdún ló fẹ́ lò, kọ́lọ́run kó sọ di àbọ̀ bọ̀ tí mi ò fẹ́ gbé ẹ ṣépè. Ntótó yìí ń ṣẹlẹ̀, ó sọ pé ẹni tó bá ń dá sírù nǹkan báyìí pé wọn ò níṣẹ́, ẹni tó sọrú ẹ̀ tó bá ṣépè ìmọ̀lẹ̀ fún pé kí ìgbóná bẹ̀ wò, kò tí ì burú jù, but kò tí ì tásìkò yẹn. Wọ́n ti fẹ́ flag o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi da ṣíà ṣíà, ẹ bá mi ṣíà kínní. Ẹ bá mi da ṣíà bolẹ̀, ẹ bá mi da ṣíà bolẹ̀, ẹ bá mi da ṣíà bolẹ̀. Wọ́n ti fẹ́ flag. Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀, wọ́n ní, "Baba, I will advise you to stay away from all of them. They are just blackmailing each other without evidence." Wọ́n ti fẹ́ flag. Love and like, love and like, love and like, love and like. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀, Sunday Adébánjọ, Honourable Adesina. Love like, love and like, love and like. Ajá Princess Portable, love and like. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dábòlẹ̀. Wọ́n ti fẹ́ gbé lọ. Ah, ta ló lè fẹ́ flag kínní? Ẹ fẹ́ kí n play voice Masbi TV. N tí Masbi ń sọ yìí ti ní agbára jù. Wọ́n dẹ̀ tí ẹ̀rí pọ̀rọ̀ yìí lágbára gan. Mú ìwà Bákàrẹ̀, ẹ ṣe. Nígbà tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ struggle yìí, wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní flag, wọ́n fẹ́ gbóòótọ́. Ah, ibi tẹ bọ́rọ̀ ìdè yìí, gbogbo ẹ̀yin tẹ wọ́n ti fẹ́ flag wa o, wọ́n ti fẹ́ flag wa o. Wọn ò fẹ́ ká ṣe program yìí parí o. Mo ra enough data léni o. Data ₦3,000 ni mo ti load léni nìkan o. Ká bá lè rí program yìí sọ pé we have to stop all this thing. Ẹ jẹ́ ká tètè béèrè kí ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ gbà, bí àṣà bọ̀dá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Love you too, Múyìwá Bákàrẹ̀, thank you, sir. Kí ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ fẹ́ gbà? Ṣé àwọn pé gbogbo nǹkan báyìí ló fà á tí àwọn èèyàn fi sọ pé òkè àwọn fún àti Màmá Onítìrí àti bàbá Ìgbòho àti gbogbo àwọn bàbá yìí, àwọn fún wọn ní 7 days ẹni pé particular ó ṣe. Ṣé àwọn pé nǹkan tó fà á tó fi sọ pé 7 days ultimatum, after 7 days ultimatum, tí wọn ò bá ti ṣe nǹkan kan, àwọn máa pa, àwọn máa show báwọn ṣe jẹ́. Àròkọ máa bínú, àròkọ máa jà ní. Wọn ò bínú, wọn ò jà, kí wọ́n kàn dákẹ́ ni. Kasmon TV, wọ́n lọ bẹ̀rẹ̀ radio station ẹ̀. Omíyalé, àwọn dákẹ́ ń tiwọn. Bàbá ọ̀rẹ́ mi, kí lorúkọ bàbá yẹn náà? Bàbá olóṣèlú yìí, bàbá olóṣèlú yìí, no, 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 onítíátà ni wọ́n. Ok, bàbá Ṣokotí. Ẹ̀yìn ìgbà yẹn ni àwọn náà padà sí tọ́tọ́ ní pé àwọn gbọ́dọ̀ lẹ́sẹ̀ kan lẹ́yìn. A ò dẹ̀ lè blame wọn, a ò lè blame ẹ̀yin náà. Wo gbogbo wọn tó ń ṣẹlẹ̀ ń sìn. Kí ni gbogbo eléyìí fi fún wa nífọ̀kànbalẹ̀ wípé nǹkan táwọn people sọ pé ó yá ká ṣe, pé ọ̀nà wà ń bẹ̀? Number one, gbogbo politician lẹ́ bá jà, àwọn politician ló wà ní government, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní fìyẹn bá wa náà jà tá a bá jẹ́ kọ́pọlọ wá ṣiṣẹ́, ká dẹ̀ gbàdúrà. Gbogbo àwọn ọba lẹ bá jà, kò sọba olójú ọba tẹ́ òbú tẹ́ òbí ṣépè. Ìbà Gani Adams tó tún wà lórí pé security tó wà legalize, tí Nigeria government kan dámọ̀ pé authority ni, tí gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ mọ̀ pé authority ni, tó yẹ pé tó bá dójú ẹ̀, ó lè jáde tí òsèǹ tó máa béèrè pé kí ló jáde fún ẹ dojúkọ. Ok, ẹ̀yin tẹ́ wá wà ń bẹ̀ ń sìn, ẹ lọ́mọ ogun, ẹ ní security kankan. The funniest thing ni pé most of you, ẹ ò sí nínú Nàìjíríà. Ẹ dẹ̀ ní káwọn tó wà ní Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá kó máa show love, kó máa show commitment, kó máa tẹ̀lé yín. Lórí kí ni wọ́n fẹ́ tẹ̀lé yín fún gangan? Swearing in bàbá tẹ́ ẹ ní pé kò lè wọlé, swearing in ìbò tẹ́ ní kò ní dì, ó kù oṣù kan léni. Bó tiẹ̀ jẹ́ wípé òótọ́ ni, èmi náà pẹ̀lẹ́ nítorí wípé ogun ńlá wà fún bàbá yìí, kó má dákẹ́ àdúrà. Eré tó sá kó tó débẹ̀, tó bá ti lè sá eré tó jù yẹn lọ, á ṣẹ́gun wọn. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Mi ò kórìíra bàbá Tinubu, mo máa ń sọ severally o, but èmi ò tẹ̀lé olóṣèlú, èmi ò join olóṣèlú, mo dúró gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ṣùgbọ́n kí wá máa dédé gbèyàn ṣe pé máa búyàn, máa criticize yàn, ẹ ò ní bá yẹn lọ́dọ̀ mi. But tí n bá rẹni tó bá kù díẹ̀ káàtó fún tèmi ní láti wọ́n ọ̀nà ẹ̀, mission mi nìyẹn. Ẹni bá ní pé yẹn kù díẹ̀ káàtó, mo farú ẹni bẹ́ẹ̀ lé ọwọ́ Ọlọ́run Elédùmarè. Ẹ wo iye àwọn government parastatals tó jẹ́ pé wọ́n love Yorùbá movement yìí, government officials tí wọ́n love Yorùbá movement yìí, tí wọ́n ò lè sọ̀rọ̀ torí pé wọ́n wà government. Ẹ má ẹ ẹ ẹ ẹ tọ́ dẹ̀ ti náwó tó ti nára lọ́nà kan àbí mi. Ẹ wo condition tó máa wà ń sìn, ẹ wo iye ọ̀pọ̀lọpọ̀ tó ti kọ̀yàwó ẹ̀, ẹ wo iye ọ̀pọ̀lọpọ̀ tó ti fi lé sílẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ rí pé Yorùbá Nation máa dúró kí n tó padà wọlé. Ṣébi tẹ́ ẹ bá dé yìí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ṣé ó possible kó continue? Ó sure pé lọ́wọ́lọ́wọ́ báyìí, even àwọn interim màmá ní tìrì kó bá tiẹ̀ wá jẹ́ pé òótọ́ ni, èmi ò mọ how far is true because I'm not there. N tí mo rí kò kọjá mú mi, àfi tọ́lọ́run bá fi hàn mí. Tó bá wá jẹ́ pé òótọ́ ni interim ń bọ̀, àwọn ṣé àwọn army lẹ fẹ́ gbé sẹ́yìn interim ni? Ṣé àwọn sójà àwọn ọlọ́pàá lẹ fẹ́ gbé sẹ́yìn interim ni? Àwọn ọlọ́pàá tí ẹ ò ṣe tiwọn. Naturally, Yorùbá security lẹ máa fẹ́ lò. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá security kẹ̀dẹ̀rẹ́ lẹ ti ń bá ọ̀gá wọn jà yìí. Ní tí àwọn Àgbẹ̀kọ̀yà dẹ̀ ṣe fún yín lánàá, òun ló ń lọ níwájú tí ò tí ì lọ yìí lẹ́kọ̀ọ́ ń jọ occupy. Jẹ́ àwọn bóyá mo lè gbé èèyàn wọlé. Àwọn èèyàn sá sẹ́yìn, ń ti àwọn èèyàn sí pé ẹ máa jó lọ, à ń wẹ̀ yín. Ìlú máa jó lọ, mò ń wẹ̀ yín ẹ lọ́pọ̀lọpọ̀ ń lù ó. Ọmọ Yorùbá, a ní ìdíkà mọ nǹkan tá à ń ṣe o. Ìlú máa jó lọ, mò ń wẹ̀ yín ẹ, òun lọ́pọ̀lọpọ̀ ń lù. They are not ready to contribute. They are not ready to do anything. They are just to sit on the fence and control. They just want to sit on the fence and talk. Ẹ má jẹ́ kí n tàn yín, everything is not money. Bí àṣà Mama Princess lánàá, ẹ káàbọ̀ ògùn adúláwọ̀. Bí àṣà Mama Princess lánàá, màmá yẹn ní ṣé ojú ò ti ti owó báyìí? Ẹ̀yà lówó, a máa ṣe gbá, a máa ṣàwo, àfowóṣe. Ṣé ojú ò ti ti owó? Ṣé ojú ò ti owó pẹ̀lú olówó báyìí níbi tọ́rọ̀ dé yìí? Aláfẹ́ gbé nǹkan, a dẹ̀ gbé for 4 years. Kàkàkà tẹ̀síwájú, ìjà la bẹ̀rẹ̀. And njọ́ tí Ìbà Gani Adams jáde, ìjọ́ tí Ìbà Gani Adams jáde, tí Ìbà Gani Adams sọ pé gbogbo yín, tí bàbá yẹn gbé ọ̀pá, tí bàbá yẹn gbé ọ̀pá gàbàtì kan tó gbé sókè báyìí, tó fi ẹsẹ̀ ìtìlẹ̀ tó ní gbogbo yín ẹ̀ ní béèrè bọ̀, ẹ̀ ní jèrè ń bẹ̀, ẹ̀ ní ṣe kíní kan, tí bàbá yẹn ṣépè. Ọ̀pọ̀lọpọ̀ yín yẹn lẹ́ ń sọ pé ẹ mọ̀ pé ìmọ̀ ṣìṣọ̀ kan gbà yẹn, gbogbo ẹ̀ ń dùn gbà yẹn. Fẹ́ni tó bá lóye ni mò ń sọ, fẹ́ni tó bá lóye. Kì í ṣe àwọn tó máa ní ẹ̀ superstition ni, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ṣépè, kò sí pé kan bì kan, kò sádà bí kan kan bì kan. Ṣé ìwà yín yìí sìn, ṣé kò jọ ẹni tí èpè ti bájà? Gbogbo àwọn tó wà ní orí struggle, gbogbo àwọn pátápátá ló ti wọlé. Èmi ò lè bú Kasmon Media mọ́, ẹni ẹlẹ́ni ó ti lọ sí studio. Mo fẹ́ parọ́ kan fún yín, kò sí ojúmọ́ kan mi ò lè dárúkọ iye tí mò ń ná nínú, kò sí nínú àìní mi tọ́lọ́run ti ń bò mí láṣìírí. Ó ní iye tí mò ń ná, at least I take care of five people in a day, five people. A dẹ̀ ní three states for now tí mo cover. Àwọn many other states ti pè mí ó pọ̀, kò sí agbára. Mo cover three states every day. Baálé ilé, baálé ilé márùn-ún ni mo gbọ́dọ̀ responsible fún, yàtọ̀ sáwọn tó jẹ́ pé I employ wọn síṣẹ́ security, tó jẹ́ akíkanjú ọmọkùnrin tá employ wọn síṣẹ́ security, jẹ́ pé ibẹ̀ làwọn náà tún ti ń jẹ, tó ti ń mu, tó ti ń tọ́jú ìyàwó àtọmọ, tó jẹ́ pé Yorùbá Nation yìí ló dẹ̀ ló frustrate many people. Ẹ wo bá ṣe jọ ń rẹ́rìn ló dáa o, bá ṣe jọ ń rẹ́rìn ló dáa o, bá ṣe jọ ń rẹ́rìn ló dáa o. Yéè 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 yéè, ó kù oṣù kan ṣẹ́ni, tó bá kù ọ̀sẹ̀ kan, tó bá kù ọ̀sẹ̀ kan tí kò bá sí ìyípadà tó nítumọ̀, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní wa, Ọlọ́run ló lọ́la o. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ò ní dọ̀la tó ń dọ̀tún la o. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń lépa wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ wá ká wa mọ́lé, ọ̀pọ̀lọpọ̀ lọ́la àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Àwọn òde kíá, àwọn òsákò Nàìjíríà, àwọn wà Nàìjíríà, ẹ̀dẹ̀ mọ́bi tá wà, à ń ríra. Torí bàtẹ́ mọ̀ pé ẹ ní nǹkan ṣe, kí lẹ pé ìpàdé Yorùbá Nation sí? Ẹ wá ṣe ń bòńkẹ́lẹ́. Ẹ má jẹ́ káwọn eléyìí gbọ́, ẹ má jẹ́ káwọn eléyìí gbọ́, ẹ má jẹ́ káwọn eléyìí gbọ́. Ibi la wà, ibo lẹ wà, mélòó gangan lára yín nínú 100% Nigerians lè ní àwọn tó jẹ́ Yorùbá Nation? Nínú 100% Yorùbá nínú Nàìjíríà, àwọn tó ṣe Yorùbá Nation, wọn ò pé 20%. Let's call it spade a spade. And majority always carry the vote, particularly when the people that they are majority, when they are more stronger spiritually, Ó wà more dangerous ẹni tí ò bá wà spiritual, tó bá pẹ́ àwọn mẹ́rin péré ló gbé struggle dání, ṣùgbọ́n tí wọ́n wà more spiritual, they can control the world. But ẹni tó wà spiritual tó ń bèbú, ẹni tó ló ń wà spiritual tó ń ṣépè, ẹni tó ló ń wà spiritual kò ní accountability, ẹni tó ló ń wà spiritual ó kàn fẹnu ṣe ni, ẹni tó ló ń wà spiritual tí wọ́n ń lépa ẹ, tí wọ́n náà ń lépa èèyàn, báwo ló fẹ́ ní focus tó dẹ̀ wá ọ̀nà tó máa fi stop, tó máa fi show love? Ṣẹ́rí ẹni tí ò bá ti show love nínú anything tó bá ń ṣe, irú ẹni bẹ́ẹ̀, they are zero. Even tó bá ń bínú, tó bá ń jà, Bíbélì ní má jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú rẹ̀. Ó ní fọwọ́ tún bá ọmọ wí, kó fọwọ́ sí fámọ́ra. If you are going to reprove, if you are going to reprove, if you are going to scold somebody, if you cannot do it out of love, you are a liar, you are a deceiver, you are a deceiver. Bá ṣe ń rẹ́rìn ló ti dá o, because I cannot imagine this. Ogun Adúláwọ̀, I cannot imagine, sir, kí àwọn èèyàn kẹ mú àwọn èèyàn kẹ tì wọ́n sí ìrìn àjò, kí wọ́n náwó, kí wọ́n nọ́ra, kó dẹ̀ dé àárín méjì, kẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà, kẹ́dẹ̀ máa ṣẹ̀fẹ̀, kẹ́dẹ̀ máa búra yín, kẹ́dẹ̀ máa ṣépè. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ yìí pé people are committed already. Àwọn tó tún wá láwọn ò tún wá jọ yín láti máa ṣépè, láti máa gbé ebú, ẹ tún wá sọ wọ́n di enemy, ẹ fẹ́ máa hunt wọn down, ẹ fẹ́ gun wọn down. Ẹlẹ́yà tẹ́ ò ṣe rí òun lẹ fẹ́ ṣe yìí. Ẹ má jẹ́ tàn yín. Ọ̀gá ò lágbájá, ọ̀gá ò ní mọ́zù, ṣùgbọ́n ẹni tó ọ̀gá bá torí ẹ̀ ké, ìran wọn tìran tìran àrá ló máa sán pa wọn. Ṣé mo mọ nǹkan tí mò ń sọ o? Mo mọ nǹkan tí mò ń sọ o. Ẹni tí ò bá ti ní love, any medialist, any media, any presenter tó bá sọ wípé òun gbé nǹkan dání láti construct, kì í ṣe láti destroy, tí ò bá ti sí love nínú ìbáwí ẹ̀, tó kàn ń sọ̀rọ̀ lọ́pàá ara bí ẹyẹ àparò, ẹja ṣọ́ra fún wọn. Níbi tó dé, ẹja ṣọ́ra fún wọn. Ẹni tó bá lè call in, nọ́mbà tẹ máa pè wọlé, mo ti type ẹ̀. Bóyá ẹjọ́ yín tẹ bá lè bá mi type ẹ̀ síbẹ̀, ẹ bá mi type ẹ̀. Mo fẹ́ kí bàbá èmi ni Mọ̀lẹ́ Ògùn Adúláwọ̀, ó tójọ́ 3 tí wọ́n ti wá sí orí ìlà. Tí bá gbé wọn wọlé ṣe lọ́ máa ń sá wọn kí n wọlé. Adúpẹ́pọ̀ wọlé lè ní mọ̀ pé èmi lọ́ máa kọ́kọ́ bú kọ́ tó bẹ̀rẹ̀ sí ní fire anybody. Èmi náà dẹ̀ ti ready fún wọn. Ẹ nọ́mbà tẹ́ lè pè sí 080. Lẹ́yìn ètò yìí, ẹ má pe nọ́mbà yẹn, kò lè wọlé. Tó bá dẹ̀ wọlé, mi ò ní gbé. Ẹ má dẹ̀ ṣe WhatsApp síbẹ̀. Ibi tẹ́ lè ṣe WhatsApp sí, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀. Màá tẹ̀ yẹn sórí ìlà yìí tí n bá ṣe tán orí program yìí, màá tẹ̀ yẹn sórí ẹ̀. But nọ́mbà tẹ́ lè pè sí tí màá gbé nísinsìnyí, 08060683917. Nọ́mbà yẹn wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tó bá lè bá mi type ẹ̀, kó bá mi type ẹ̀, bá mi gbé sórí ìlà. So ẹni tó bá fẹ́ pè, wọ́n á lè pè ní ìmọ̀ kan tó dé. Tí n bá ní kẹ́ pè ẹ̀ kí n pè. Ibi tẹ́ máa pè, tẹ́ máa ti lọ ṣépè, tẹ́ máa ti dárúkọ èèyàn, tẹ́ máa ti bú, tẹ́ máa ti sọ̀rọ̀, tẹ́ máa ti waste time àwọn èèyàn, tẹ́ máa ti waste energy àwọn èèyàn, ibẹ̀ lẹ́ máa pè wọlé sí. Ibẹ̀ lẹ́ máa pè wọlé sí. But nǹkan tó ní kálukú bá ṣe ṣá, ẹ máa gbèrè ẹ̀. But ẹ bá rò pé lè pé mi náà pẹ́ láwọn tẹ́ ti tì sí free, tẹ́ fẹ́ yọsẹ̀, ẹ̀yin kété lọ̀fọ̀ ń ṣe tó bá kú ìníkọ̀lá kọ́mọ lórí jì sí kùtù á dábì. Èmi máa lọ o. Ẹ má rò pé mi pẹ́ láwọn tẹ́ máa rí, tẹ́ máa kó máwọn tẹ́ fẹ́ kó, àwọn tẹ́ máa tàn pa, ẹlẹ́yà yín dé. So ẹ jọ, bàbá Ogun Adúláwọ̀, mo rí kinní kan ni, mo rí kinní kan, mo dẹ̀ wọ́n pé kí la lè ṣe láti stop ẹ̀. Masbi TV ti bínú tán, Masbi TV ti jáde, Masbi TV ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe program fún màmá Ṣóyẹ Kórí Bẹ́ẹ̀ àti màmá Onítìrí àti Tẹ́ni Ológo. Ó dẹ̀ lágbára, ó lẹ́tì kẹ́ débi pé ó ń dárúkọ ni o. Masbi TV ń sọ débi pé òun ò tí ì sọ̀rọ̀, pé òun ṣe ń bọ̀. Hey, so ó ń bọ̀ àwọn láńdẹ́dẹ́ o. Ìlú lélẹ̀. We have built community on social media, we have built community on cyberspace, and we are destroying the community starting from the social space. A ò tí ì rí build sílẹ̀ o, a ò tí ì ṣe analog, a ò tí ì ṣe tí a lè fojú rí. Orí social media lásán la ṣiṣẹ́ sí o. A dẹ̀ ti ń wo tó bá wá di pé a ṣe sórí ilẹ̀, ṣé ìdà ọ̀bẹ kọ́ làwọn èèyàn máa lọ máa yọ kára wọn mọ́lé báyìí, bí ìtìgbà kan tí APC tí OPC bẹ̀rẹ̀ láàrin ara wọn? A dẹ̀ sọ pé kò sí, a dẹ̀ sọ pé kò sí ègún. Ìdí nìyí tó fi ní pé there should be a team, there should be a squad tó máa máa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá mẹ́jẹ̀ẹ̀jọ fún prayer.
Seriously, tó dẹ̀ máa monitor ara wọn fún ìgbésẹ̀, because ibi tọ́rọ̀ dé yìí, láàárín ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, tí ẹ ò bá tètè caution Masbi TV yìí tí mo ṣe lé nísìnyí, àfàìmọ̀ kó má jẹ́ pé mi ní Masbi TV máa padà fi ṣe next program. Mo gbàdúrà kó kírú ẹ̀ má ṣẹlẹ̀, torí tó bá ṣẹlẹ̀, kò ní bí nǹkan tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ah, ẹrẹ́rìn, because báwo la ṣe fẹ́ stop kinní yìí? Wọ́n ti bà ojú bàbá Ìgbòho jẹ́. Àwọn tí bàbá Ìgbòho náà dẹ̀ ti bínú pé kíni o, àwọn náà máa bójú ṣó yẹ kó rí bẹ́ẹ̀ jẹ́. Àwọn tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà kàn dẹ̀ dé, àwọn náà bínú pé kíni o, bí kíni bá lè fàyà kó fàyà. Òkè, ta ló wá fẹ́ gbé? Ta ló fẹ́ gbé dúró? Ta ló fẹ́ gbé ayé dúró? Ọ̀rọ̀ mi nìyẹn lè ní. Ẹ jọ, ṣé ẹ lè bá wa háàdì díẹ̀ sí? Kí lè rí sọ̀rọ̀ yìí? Ṣé ó lè stop, àbí ká gbàgbé nǹkan tó ń jẹ́, ká gbàgbé Yorùbá Nation yìí? Anybody tá a bá ti gbọ́ Yorùbá Nation lẹ́nu ẹ̀, ká máa lé wọn mú, ká máa lọ fún wọn fáwọn ọlọ́pàá fúnra wa. Ilé làwa wà, àwọn òde fẹnu ṣe. Adẹ̀ láwọn aláwọn tó yẹ pé spiritual làwọn dì mú, adẹ̀ láwọn tó yẹ pé physical ló dì mú, tó yẹ pé peace ilẹ̀ Yorùbá làwà after. Kì í ṣe pé a fẹ́ máa gbógun tọba, gbógun ti jòyè, gbógun ti politician, no. Ẹni tó bá dẹ̀ ti fẹ́ máa create nuisance in the community, tá ò bá bá ń lé, àgbé ìyá ẹ̀ tàbí ká gbé ọmọ ẹ̀ tàbí ìyàwó ẹ̀, á lọ report wọn sí station pé ẹ jọ̀ọ́, ẹ má fi àjẹyà oníyà o, ẹ má pa ìyá oníyà o, ẹ kàn ṣáà bá wa máa tọ́jú wọn díjọ́ tí ẹ fi máa rí ọmọ wọn, torí pé wọ́n ti fẹ́ dà lóru, wọ́n dẹ̀ ti fẹ́ bà nǹkan jẹ́. Because ẹ já fọ̀rọ̀ ìṣirò ara wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá bá wà ní government, pẹ̀lú nǹkan tí pẹ̀lú nuisance tí Yorùbá Nation create lọ́wọ́lọ́wọ́ lórí social media, tó ṣe tú di ara wọn síta, tó bójú ara wọn síta jẹ́ yìí, government ti ní access, wọ́n ti ní land, wọ́n ti ní ground láti probe anybody. Màmá yìí tó wá dé, màmá yìí tó wá dẹ́rù bà mí jù, màmá tó wá dé pé àwọn gbé document dé, àwọn èèyàn ní fake ní. Okay, either fake or original, ta ló lọ original? Àti ẹ̀ tó lọ original. The next thing ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní crucify ẹ̀, wọ́n kàn mọ́gi. Èmi dẹ̀ sọ kinní kan, mi ìmọ̀ye tó dá fún bàbá Ìgbòho tó sọnù, mi ìmọ̀ye tó fi rán bàbá Ìgbòho iṣẹ́ tí ò pé. I don't know, I'm not ready to know, torí kò sẹ́ni tó mọ̀ rìn torí òní mi àṣejù lọ́lọ́run ò dùnnú sí. So bí mi ò ṣe bá màmá Onítìrí jà, bẹ́ẹ̀ náà ni mi bá bàbá Ìgbòho jà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ohun tèmi ń sọ ni wípé, is there no way láti call for peace? Torí kinní ó máa ba nǹkan jẹ́ tó bá jù báyìí lọ. Ẹ ṣé.
Mo kí gbogbo wa lórí ètò, àwọn tó ń wà àtàwọn tó tún máa padà máa wò. Mo kí wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí bàbá àpótí ẹ̀rí àti gbogbo àwọn tíìmù yín.
Yes sir, ẹ ṣé.
Nǹkan báyìí máa ṣe kọ́kọ́ ṣe, torí kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ, Olódùmarè nìkan òun lọ̀rọ̀. So ẹni tó bá kọ́mọ̀ ṣe òun ló ń sọ táyé ń gbọ́, tí wọn kì í crucify ẹ̀. So kò sí ohun tẹ́dá lè sọ tí ayé ò ní rí ibìkan tó kùn sí. Gbogbo ibi tá a bá kùn sí, pé Olódùmarè kó tún gbogbo wa ṣe. Ṣe rí, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé òwe ni màá pa, torí ọmọdé ni mí, so àwọn àgbàlagbà mo dẹ̀ máa ń gbọ́ lẹ́nu wọn díẹ̀díẹ̀, so mo máa ń fẹ́ fi ọ̀rọ̀ yẹn kí n mú lò. Ṣe rí, àkọ́kọ́ náà, mo sọ níjọ́ kò nìyẹn pé kò sí bá ṣe máa pajá àbí bá máa sọ́nà, kò sí bí bá ok, ẹ jẹ́
Ajá tí àwọn ní pé rí ìkòkò tá a fi sí.
So ok, ṣe rí, tá a bá dà lọ dà bọ̀, á padà padà sọ́dọ̀ àwọn olórí wa náà ni. Ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ pé
Ó ti pẹ́ tẹ̀yìn tí máa ń hit àwọn olórí hard, àwọn olórí ẹ̀yìn máa ń
orí lẹja tí ń bàjẹ́, ẹjọ́ ń bàjẹ́ láti rò orí náà ni. So tá a bá ń sọ pé nǹkan ń ṣẹlẹ̀, nǹkan ń ṣẹlẹ̀, níbo ló ti ṣẹlẹ̀? Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ organisation, ìlú àbẹ̀gbẹ́. Tí ẹgbẹ́ bá ń dàrú, tó bá já tìsàlẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ni, ìjà yẹn ò kí ń pẹ́. Táàrin àwọn olórí bá ti kò, ohun tó lórí fi wà nìyẹn. Tí ìlú bá ń dàrú, tí baálẹ̀ ẹ̀bẹ̀, tí àárín ìjòyè àti baálẹ̀ bá gún, ó máa easy fún wọn láti ní ẹ ọ̀dà tó bá protest, ẹ wá àbá yín sọ̀rọ̀ tútù. Àìsọ̀rọ̀ tútù ló máa ń múlùú dàrú fọ́mọ ìlú. Tí baálẹ̀ bá sọ̀rọ̀ tútù, àbáwọn ìjòyè sọ̀rọ̀ tútù, ẹ rí pé gbogbo ẹni tó múgi, tó má dá, tó mọ́pẹ̀, tó mú gbogbo ẹ rí pé wọ́n á padà dálẹ̀, wọ́n á lọlé. Àti for that moment wọ́n á sì kú omi bẹ́ẹ̀ náà. Ohun tó bá sọ fún wọn tí wọ́n bá padà wá ṣé wọ́n lè padà wá o. Tó bọ̀ tó bá jẹ́ pé olórí láàárín olórí ló ń dàrú, ṣé aráàlú ló fẹ́ pẹ̀tù, ló fẹ́ bá wọn tó, ló fẹ́ bá olórí sọ̀rọ̀, ló fẹ́ bá wọn tó àárín wọn? Kò rọrùn. Aráàlú mélòó ló fẹ́ wá? Èèyàn mélòó ló fẹ́ wá láti ìlú tó fẹ́ wá bá wọn parí ìjà, tó fẹ́ bá olórí parí ìjà? La ṣe máa ń sọ pé kí wọ́n kẹfẹ̀sọ̀ ṣe apariwo pariwo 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 bọ̀ṣẹ́ mọ̀ pé orí tó bá máa jẹ̀kó náà ni. Kódà bó bá wú kó dé láwàní, kó tún lo tapólì, kódà kó rán gbogbo ẹ̀ mọ́ tí ò ṣe é tú.
Mo ti sọ pọ́dọ̀ mi lẹ́tí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ burúkú, kò sí wàhálà, ẹnì ṣó ńlẹ̀.
Tásìkò èkó ẹ̀ bá tó, kó bá jẹ́ pé 1 o'clock ló fẹ́ jẹ́, kò ní kọjá 1 minute, kò ní kọjá 1 minute. Òun lọ̀rọ̀ àwọn olórí wa.
Ìkú ayé ò ní bá èmi tèmi sá, àwọn òdìlé àwọn ọ̀tá mi àtàwọn ọ̀dàlẹ̀.
Asọ sọ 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 sọ. Ṣé wá rí ibi ọ̀rọ̀ ti tèmi níwọ̀nba ọmọdé tèmi fẹ́ sọ, kò sí èrè nínú ká búyàn, bá búyàn, bá ṣe gbogbo àjọtọ̀ tí ń búyàn náà, gbogbo ọba tí wọ́n bú, gbogbo òjòyè tí wọ́n bú, gbogbo aráàlú olówó tó ń bú, ọ̀tọ̀ ọkùnrin tí wọ́n bú, olóṣèlú tí wọ́n bú, ǹjẹ́ wọn ṣẹlẹ́ṣọ̀n tí wọ́n fẹ́ ṣe?
Tún lára wọn.
Ìjọ ti ẹ̀rí ti yín rò? Wọn rí ti yín rò.
Pẹ̀lú gbogbo ìhalẹ̀.
So ṣe rí tẹ bá sọ fáwọn èèyàn wa, ṣe rí ní tó kàn ń dùn mí pé kò sẹ́ni tó free, kò sẹ́ni tó innocent nínú gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí o. Àtàwọn táwọn sọ̀rọ̀ àti gbogbo everybody, kẹ́nìbọ̀dì má sọ pé òun lòun mọ̀ o, gbogbo wa ni o. But àwọn èèyàn ń sìn, wọ́n ti ń try láti fẹ́ máa yọra wọn, àwọ̀ sí ń bẹ̀ o. This same guy must be àbí kí náà forúkọ ẹ̀ yìí, ṣé kò sí lára àwọn tó ń bú gba wọn yẹn? Ṣèbí èébú náà ló lè débi tó wà. Èmi ò support anybody, whether Unity, whether kẹ́nẹ́ kan, bàbá Akíntóyè, èmi ilẹ̀ Yorùbá ni mo wà fún. Mo mú dé nítorí mo ṣe máa ń sọ, ó bá jẹ́ olóṣèlú ló máa délé ní tó máa sọ pé ilẹ̀ Yorùbá o lòun fẹ́ ṣe o. Ah, mo ti gbáradì already lẹ́tẹ̀tẹ́lẹ̀, mo ń tẹ̀lé lọ ni, èmi ò tẹ̀lé anybody.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ sà.
Kíní so nítorí èèyàn máa ń sọ, tá bá sọ, àwọn èèyàn máa rò pé bóyá kíní.
Ọ̀rọ̀ wà níbi tẹ́ sọ.
Èmi tí mo sọ pé mi ì lè máa waste time mi lórí ìrìn àjò tí mo mọ̀ ọgbà tó máa take kí n kọ bẹ́ẹ̀lù kí lè máa ṣe lọ láì ṣe pé bóyá pé bá ṣèwádìí. So gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kò ní kò jẹ́ tuntun sí mi, torí pé kí ni ogun àsọtẹ́lẹ̀ ń parọ́ fáwọn tó bá gbọ́ bọ́ àkọ́ mọ̀ pé ọ̀nà báyìí, àwọn báyìí, àwọn báyìí. Mo ṣe ń sọ pé bí oṣù mélòó nígbà tó di pọ́rọ̀ yìí kó tó di pé wá búráàgì báyìí pé ẹni tẹ́ ń ṣàdúrà fún lẹ́ni kó má jẹ́ ní èpè lọ́la, àfi ká tẹ̀ jẹ́jẹ́ apariwo. Bọ́ dàbí pé bóyá pé tó bá bóyá wọn wo prógámù yín, tó bá wo prógámù yín, lọ́dà pé wọ́n pè tí kù sí, wọ́n wò pé tàwọn làwọn tó ń sọ̀rọ̀ wọn jẹ́ nǹkan kan ní ayé. Aṣọ sọ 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 kó tó di pọ́rọ̀ yìí rí báyìí, ẹni tẹ́ ṣépè fún ẹ wàhálà.
Àwọn èèyàn dẹ̀ ń wo program wa Ẹ kàn rí bẹ́ẹ̀ ni, ẹ kàn rí bẹ́ẹ̀ ni.
Wọ́n pè tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ò bá ti favour wọn, opinion tí ò bá ti bá tiwọn lọ, wọ́n á sọ pé ọmọ ẹ̀ so ibì kan ni.
Wọn ò ní fẹ́ yà sí. Wọ́n á fẹ́ tì mọ́lẹ̀.
Ìgbà tó tẹ̀ tí máa lébẹ̀lì ẹnìkan pé ọmọ onítìrí kan nígbà yẹn, a sọ pé ẹjẹ́ àtẹ̀jẹ́jẹ́. Tọ́lọ́run bá fìyàn sípò, Ọlọ́run ló ń fẹ̀dá sípò, Elédùmarè ló ń fẹ̀dá sípò, kò ń ṣèyàn. Tọ́lọ́run bá fi ẹ́ sípò, ìgbà tọ́lọ́run ń dáná tó ń sí ẹ̀, tó ń gbé ẹ kaná, tó ń palẹ̀mọ́ ẹ fáyé, tó ń palẹ̀mọ́ ẹ fúnpò tó fẹ́ lọ yẹn, ẹnì kankan ò mọ̀ ẹ́ ńgbà yẹn yàtọ̀ fáwọn fámìlì ẹ̀. Ìgbà tọ́lọ́run bá sí ẹ̀ tán, tó jiná, tó gbé ẹ dórí ipò, tó gbé ẹ dé kílópẹ̀, òun làwọn èèyàn máa yọ sí bí wà. Gbogbo àwọn tí wọ́n ń support àwọn olórí káàkiri yìí ń sìn, ta ló gbogbo wọn? Níbo ni gbogbo wọn wà tẹ́tẹ́ ní 4 years ago, 5 years ago? Ṣé wọ́n mọ̀ wọ́n? Ṣèbí ìgbà tọ́lọ́run gbé wọn jáde pé ya mo gbé jáde fi hàn fáráyé. Èyí tó ń dùn ìṣẹ́rí kò dùn mí fáwọn follower, àwọn olórí wa ló ń dùn mí fún. Wọn ronú ibi tó ti ń bọ̀. Mo máa ń sọ, wọn ronú pé Elédùmarè ló gbé àwọn hàn. Àwọn tó mọ̀ ṣe jù wọ́n lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń sọ, mo ti ń sọ tipẹ́tipẹ́, tí nǹkan bá yíwọ́ nílẹ̀ Yorùbá, àwọn tó máa hold gbogbo wọn responsible wà. Mo ti sọ rí, tí nǹkan bá yíwọ́, ẹ mọ̀ pé wọn àwọn tẹ́ ẹ mọ̀ pé àwọn tí àwọn tẹ́ ń pèlè lórí yìí, wọn ẹ mọ̀ pé wọn jẹ́ nǹkan lẹ̀ Yorùbá.
Lọ́rùn pé àwọn ti escape, àwọn sínú Nàìjíríà.
Tí nǹkan bá yíwọ́, Ilẹ̀ Yorùbá tóbi. Ah, ok, látàrí ìgbà ní ìgbà ìwáṣẹ̀, wọ́n ń pe Ilé Ifẹ̀ ní Ilẹ̀ Ifẹ̀ náà ń pè. Ṣe nígbà tó ń kọ́lé sí ló di Ilé Ifẹ̀. So tó bá sọ pé nǹkan Ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ tó fẹ̀, ṣé Yorùbá nu Nàìjíríà nìkan là ń sọ̀rọ̀ pa ẹ̀ ní ẹ́? Ṣé rí ẹ̀ ń dábí ẹdun, ẹ̀ ń rọ̀ bí òwe ń sìn, ẹ rò pé ẹ ti ẹ kò síbi tẹ́ ẹ lè fò lọ. Tí nǹkan bá yíwọ́, mo tún tún sọ, mo ti sọ tipẹ́tipẹ́.
Wọ́n á track anybody down. Àwọn tó máa track anybody down wà
Ẹ fi olóṣèlú lẹ̀, Fi pé àwọn olóṣèlú bóyá federal government ara ẹ fi àní nínú ilẹ̀ Yorùbá wa, àwọn èèyàn wà nínú ilẹ̀ Yorùbá. Mo ti sọ́rí, àwọn èèyàn wà nílẹ̀ Yorùbá, wọ́n máa hold the responsible síbi tẹ́ fẹ́ lọ, àfi tẹ́ ẹ̀ bá fẹ́ jọmọ Yorùbá mọ́, tẹ́ẹ̀dẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá mọ́ lókun.
Àfẹ́ tí o bá fẹ́ gbénu ayé mọ́.
So mi ì tún sọ fọlọ́wà, mò ń sọ àwọn olórí ni o tó ń pera wọn ní nǹkan yìí o. So ẹ jẹ́ àmọ́ ṣẹ́rí ẹlẹ́yìn fẹ́ gba ìlú, a fẹ́ gba ilẹ̀ òtù òjìrì. Kí ló ń pè ilẹ̀ òtù òjìrì ọwọ́? Ìjẹ́ wà ilẹ̀ òtù òjìrì à ń wì ẹ́? Mo sọ lórí bógàmù yín jọkọ̀ ẹlẹ́kẹta tí máa tún sọ lédè níjọ́ tá à ń sọ tí bàbá kan pé ó tẹ gbé bàbá kan wọlé tó ń sọ pé Yorùbá Council of Elders, Yorùbá ti létò kóyìnbó tó dénú ayé wa, kí Nàìjíríà tó máa jẹ́ Nàìjíríà láti létò, láti ní defence minister, láti ní kinní. Nígbà òkè a sọ pé ilẹ̀ Ifẹ̀ ni orísun wa, wáyé tí Ọ̀yọ́ Empire ṣe wá lágbára ju ilẹ̀ Ifẹ̀ lọ? Kí ni Ọ̀yọ́ Empire dúró fún? Kí ni ìgbékalẹ̀ Ọ̀yọ́ Empire? Ọ̀yọ́ Empire dàbí defence minister fún Ilé Ifẹ̀ ni.
Ó gbóná, ó gbóná. Ẹ̀sà, ẹ̀sà, ẹ tún ti ju ọwọ́ àwọn tàn.
No, Ṣẹ́rí tá a bá ń ṣe Sọ́ọ̀bù yìí.
Ẹjọ́ sà, ẹjọ́. Mo fọlọ́run bẹ̀ yín, bàbá mi, ẹjọ́, ẹ nǹkan tẹ́ béèrè, ẹ bá mi tún béèrè sà, ẹjọ́, ẹjọ́. Ẹjọ́.
Mò ń sọ pé sẹ́ Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá, ilẹ̀ Ifẹ̀ ni gbogbo wa ti wá tó jórísun wa.
Yes sir.
Wáyé tí Ọ̀yọ́ Empire ṣe ní agbára tó tó yẹn dé Ghana, dé Togo, dé Benin Republic, ilẹ̀ Dahomey, dé kí náà ń porúkọ ẹ̀, kí náà lọ àwọn ilẹ̀ Áfíríkà bẹ́ẹ̀ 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 lọ? Kí ló dé?
This man is loaded.
Ẹ tí agbára yẹn fi pọ̀ bẹ́ẹ̀.
This man is making research.
Ẹ mọ̀ pé ètò ti wà ńlẹ̀ Yorùbá látàyè gbọ́n, látàyè àwọn baba ńlá wa tí wọ́n ní wọn ò ní làákàyè yẹn, látàyè àwọn tó ṣẹ̀ wálẹ̀ tí wọ́n tí wọ́n pè léèyàn.
A sọ pé ìfilé Ifẹ̀, bàbá, ẹni sùúrù, ẹ ti close the program for today, ẹ ti close it for today.
Ti gbọ́.
A sọ pé Ilé Ifẹ̀ òun ni orísun ilẹ̀ Yorùbá. Ifẹ̀ ò dáyé, ibi ojúmọ́ ti ń mọ́ wá. Ṣùgbọ́n kí ló dé tí Ọ̀yọ́ Kingdom tó ṣe expand, Ọ̀yọ́ Empire, kí ló dé tó fi strong, tó dẹ̀ káàkiri dé Togo, dé Lomé, dé Kútọ́nù, dé Ghana, dé Cuba, dé Brazil? Kí ló dé tí ó fi jẹ́ pé Ọ̀yọ́ ló control débẹ̀? Ok sir, àwọn èèyàn ti note ẹ̀.
Ṣẹ̀rí ètò nílẹ̀ Yorùbá, olóṣèlú, òṣèlú ló dé, ló fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Ṣẹ̀dásán òṣèlú ló dé Yorùbá. Òyìnbó kọ́ ló gbé tò wá fún wa, òyìnbó kọ́ ló gbé self government wá fún wa. Àwa àwọn baba ńlá wa bí Olódùmarè ṣe dá wọn ni.
Thank you.
So nígbà tó wá rí bẹ́ẹ̀, tó fi jẹ́ pé ẹnìkan ò kọ́ lè dá ṣe nǹkan nílẹ̀ Yorùbá, kọ́ máa hold the responsible, ó ò lè lọ free. Òṣèlú ló ń jẹ́ káwọn èèyàn máa go scot free tó bá ṣe nǹkan. Ilẹ̀ Yorùbá ní ètò. Ọba tó jẹ́ ọba aládé gan láyé ìgbà wáṣẹ̀, kí ló mọ ọba ṣe bọ́ná? Ọba ba lórí gbogbo, ọba ba lórí oṣó, ba lórí àjẹ́ ni, àbí aláṣẹ kejì òrìṣà? Òòṣà nìkan ló lè hold ọba responsible, àbí? Even gan tí ọba bá tún mọ bó ṣe yẹ kó ṣe, tó bá yẹ kí wọ́n máa ń jẹ lọ. Wáyé tó bá tí nǹkan bá ṣẹlẹ̀, kí ló tó bá ń fi ilẹ̀ ṣaṣọ bora? Kí ló tó bá ń sá kúrò nílùú, tó bá lè ẹni tí ò bá lè ṣe bí ọkùnrin tó ń sá kúrò nílùú, tó ń gbádé lẹ̀ gbé kiri lẹ̀, tó máa sá, tó máa ṣèṣe ẹrú, tó máa sá kúrò nílùú lọ́sọ̀kọ̀ òru kan, ẹ̀yìn lọ́gànjọ́ òru? Ṣé agbára
Integrity ni wọ́n ní integrity tó fẹ́ defend ni.
Agbára yẹn wà nígbà yẹn láti sọ pé mo fẹ́ ṣe, mo fẹ́ dúró, mo fẹ́ impose, mo fẹ́ ṣe kí ló gbogbo ẹ̀, mo fẹ́ ṣèṣe junta tyranny, but wọ́n ṣe nítorí pé ní ara lóòótọ́ wọ́n nífẹ̀ẹ́ ìlú yẹn wá jẹ́ àwọn tó máa hold wọn náà máa inú ìjòyè ló máa hold. Kí ni ìjòyè wà fún? So but ṣe
Balógun wà, akọgun wà, akínrógun wà.
Ààrẹ Ọ̀nà Kakanfò wà. Bó ṣe jẹ́ pé kí ló pé èèyàn lè ọba lè fi jẹ́ pé ọba Aláàfin ló lè fi ààrẹ tí wàhálà bá dé, tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá rí pé ìlú ò fararọ, ìlú dẹ̀ sọ pé àwọn ò fẹ́ nìyí mọ́, iṣẹ́ ẹ̀ ni nàún láti ṣe ohun tí ìlú bá fẹ́. So apart from yẹn, àwọn ìjòyè, balógun, Báṣọ̀run, kinní kan, ọ̀tún, òsì, kí gbogbo ẹ̀ jagun, gbogbo kinní yìí ló wà, wọ́n lè parapọ̀.
Ẹ̀sà, torí kíní ilé ìtọ́ ní moment from now, so káfílẹ̀ deliver. That means inú ọ̀rọ̀ tẹ́ ń sọ ìmúrí wípé wọn ò fẹ́ gbà fún olórí tó ti ń ṣe bọ̀, ó pẹ̀lú ogun tó jà wá nílẹ̀ Yorùbá.
Ohun tí òun kan fẹ́ gbà fún olórí tọ́lọ́run gbà fún, because tó bá pé ẹnìkan sọ pé òun ṣe nǹkan kan gẹ́gẹ́ bí ọba, ẹni Ààrẹ Ọ̀nà Kakanfò, Àṣìpa, Akọgun, Akérògùn, Balógun, wọ́n lè fi òfin, wọ́n lè fi ọwọ́ agbára mú irú ẹni bẹ́ẹ̀. And gbogbo àwọn tẹ dárúkọ yìí pé tí olórí ọba kan bá tó bá ṣe nǹkan tí ò dáa, pé àwọn tó lè mú yìí, gbogbo wọn wà lábẹ́ ìṣàkóso Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀ o, bọ̀ mi ò mọ̀ bóyá ẹ̀rí bí mi ṣe rí ni sà.
Ṣe rí mo kọ̀ mo yà síbẹ̀ yẹn, ṣe rí ibi tí mo ti lọ gangan lélẹ̀. Ìmàjọba ṣe bí ẹlẹ́dẹ̀ àbàlójẹ́.
Àbàlújẹ́.
Bẹ́rù bá jọba, ènìyàn ní kù kan.
Bọ́mọ ẹrú bá jọba.
Nígbà táwọn sọ̀rọ̀ pé àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn èèyàn sọ pé ká gbẹnu sọ̀hún, ọba ọ̀bàyéjẹ́ ni wọ́n, oníjẹkújẹ ni wọ́n, kinní kan kinní kan ni wọ́n, wọn ò ṣe kinní kan. Ok, àyè tí wọ́n wà yẹn, ẹlòmíì ti wà ń bẹ̀ sìn 30 years, 20 years, 15 years, tójú bẹ́ẹ̀ lọ ti wà ń bẹ̀. Àwa ń sìn àti ìdáyè yìí, àṣìńrá ńlẹ̀ńlẹ̀. Ẹ wá wo ohun tá a ti bàjẹ́ láàrin 3.5 years nísìn.
We cannot maintain what others that we are criticizing have maintained.
So ǹjẹ́ àwọ̀ sì jà àwọn táǹkan dẹ́mu yìí lọ? Ẹ jẹ́ àbèrè yẹn lọ́wọ́ ara wa. Mo sọ pé mò ń béèrè question kan lórí social media tí bá wà. Ǹjẹ́ freedom association yìí, as in struggle yìí, ǹjẹ́ ó tiẹ̀, ǹjẹ́ àwọn tí wọ́n ń darí ẹ̀, ǹjẹ́ wọ́n tiẹ̀ ní intention pé wọ́n fẹ́ gbà láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ok, tó bá jẹ́ àwọn tá a bá béèrè láwọn èèyàn sọ pé ẹ wọ́n fẹ́ gbà, ṣé wọ́n mọ̀? Báwo ló ṣe mọ̀? Ẹ kò lè máa sáré máa dáhùn. Wọ́n ní ẹ yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Òṣèlú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní ṣọ́ọ̀gù yìí, wọ́n máa ń yára láti fèsì ọ̀rọ̀. Nítorí kílẹ̀ ni? Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ẹni tí kẹ má bàa sọ̀rọ̀ sí ẹni yìí. Láti bí dípìtà bá ti béèrè question, ẹ fẹ́ sọ̀rọ̀ ni, ẹ fẹ́ sọ̀rọ̀ sí ẹni yẹn ni. Rárá, ìbéèrè kò túmọ̀ sí pé èèyàn fẹ́ búyàn, a fẹ́ béèrè ohun tí ò yéèyàn ni. Látara abẹ ohun tí ò yéèyàn ayéèyàn, ó lè jẹ́ pé ohun tó ti yéèyàn tẹ́lẹ̀ nìyẹn, á tún rí àrídájú sí ni. Bọ̀ṣẹ́ tí a bá ti béèrè lọ́wọ́ àwọn èèyàn báyìí, wọ́n á sáré sọ pé kinní kan kinní kan ni. Bàbá Mr. Sunday Adébánjọ bẹ́ẹ̀ mo béèrè bẹ́ẹ̀, wọ́n sọ pé yes, how do you know? Báwo ló ṣe mọ̀? Were you there? Ok, tí struggle tó bá yẹ pé struggle yìí bá build lórí pé a fẹ́ gbà, why tí ò sí ẹ kí ló ń borúkọ ẹ each department from day one? Ṣe ẹ̀ ń sọ fún mi pé àwọn tí wọ́n ń ṣe kíní wọn ò mọ̀ pé ó yẹ kó wà bẹ́ẹ̀? Torí tá a bá fẹ́ sọ̀rọ̀, tó bá yẹ pé a máa tú ọ̀lẹ́, a máa ṣọ̀lẹ́ ẹni tó ló ń ṣe kíní, a máa sọ pé àwọn tí wọ́n ní mọ̀ ẹ ọ́n Nàìjíríà, èmi ti ṣe organisation rè, èmi ti bá wọn dá sọ̀rọ̀ Nàìjíríà rè. So ẹ fẹ́ sọ fún mi pé struggle yìí wọn mọ̀ pé ó yẹ kí wọ́n ti ní lé foundation pé department ilé o ló máa dá sí kíní kan, ẹnìkan ò kàn ní máa bọ́ta máa sọ̀rọ̀ anyhow.
Department báyìí tàwọn lọ́ọ̀yà wa o, Department báyìí àwọn farmer o, department báyìí àwọn ọlọ́dẹ o, àwọn security o.
Tó bá yẹ pé media person mẹ́ta la bá ní péré, tí media person bá ń function dáadáa, from there other network, cable network, tó bá ń gbọ́ nǹkan kan tó wà sensible, ah ok, lágbàáyé Wọ́n á connect for by force láì lọ lọ́bì lọ́dọ̀ wọn lágbàáyé.
Wọ́n connect. Láì sanwó kankan fún wọn.
Ṣé nǹkan tó da nìkan ní CNN àti Al Jazeera àti BBC àti DW àti gbogbo àwọn FRC, gbogbo wọn, ṣé nǹkan tó da nìkan ló ń gbé lágbàáyé ni? Wọ́n ló ń gbé ọ̀rọ̀ terrorist náà, terrorist tí táyé condemn, tí US sọ pé terrorist ni wọ́n, organisation ni wọ́n o, deadly deadly terrorist. Wọ́n ń gbé ọ̀rọ̀ wọn. Wáyé tó ṣe ń gbé ọ̀rọ̀ wọn, ṣáwọn terrorist yẹn ló ń pè wọ́n pé wá gbé ọ̀rọ̀ wa ni? Ṣé bí ohun tán bá ṣe làwọn èèyàn fi ń ló ń òun ló ń bá àmà ṣẹ́ náà, òun ló ń yí kíní táwọn èèyàn fi ń rò pé àjà lọ gbé kíní.
Òun ló ń polówó ara ẹ̀.
Bóyá wọ́n pààyàn ni o, àbí wọ́n save èèyàn ni o, nǹkan tó bá ṣe ló máa jẹ́ kí àwọn èèyàn sọ pé ẹ̀jẹ̀ àgbé kínní, àbí? So àwa dẹ̀ sọ pé a fẹ́ ṣe nǹkan dáadáa, àbí? Àwa ní department fẹ́ pé àwa fi ohun tẹ́yẹ ká fi bẹ̀rẹ̀, àwa fi ń parí ọ̀rọ̀ àdéhùn ẹ̀sẹ̀ pé kó kí nǹkan yẹn wá kíákíá. So ẹ lè sọ pé àwọn tó ṣe kíní ìwọ̀n mọ̀, wọ́n mọ̀. Èmi ṣe ń béèrè pé èmi ò sọ pé wọ́n sọ pé àwọn fẹ́ gbà o, torí mi ò lè judge yàn, torí mi ò mọ̀. But tó bá jẹ́ pé wọ́n fẹ́ gbà, ṣé wọn ní idea ń pa ohun tó yẹ kán set up from day one ni?
Where are the various departments tó gbà á?
So wáyé tó jẹ́ pé ìsìn náà ṣẹ̀wá mọ̀ pé káwọn ṣe, ẹ jẹ́ àbí question yẹn, ẹ jẹ́ mo ṣe tẹ́ pé ṣé medulla oblongata, ṣé ó ti run down ni, àbó ti fọ́, ṣáà ronú mọ́ ni? Ṣé tẹ bá rẹni tó wá ń ronú yẹn tó ń béèrè question, torí tẹ̀dá tó bá ń ronú, wàá lè béèrè ọ̀rọ̀, but
Ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé Pé kéèyàn rorí, muscle téèyàn, energy téèyàn release, ó ju kéèyàn máa gbé àpò sìmẹ́ǹtì kan lọ tàbí àpò gàrí kéèyàn máa gbé, pé kéèyàn máa rorí, kéèyàn kan jókòó kó máa rorí, brain work, pé ó strong ju ẹni tó ń ṣiṣẹ́ pé à ń ru sìmẹ́ǹtì sínú pick up kan, ó strong jù lọ. Just to buttress your point. Just to buttress your point.
So ṣe rí gbogbo kinní yìí tó wá, èmi bí èmi lọ́dọ̀ tèmi lèmi sọ o, èmi sọ o, mi ò sọ opinion tẹlòmíì o. Struggle yìí from day one, kò sí aims and pé a fẹ́ gbà.
Àwọn èèyàn bẹ́ẹ̀ ni, àwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Kò sí.
Kò sí àmì pé wọ́n fẹ́ gbà á.
Kò sí Èmi ò rí o, ó lè wà o, but n tí mo sọ lẹ́yìn sìn kí wọ́n sọ̀rọ̀ lé lórí why tí ò sí Why tí ò sí various department yìí o ló máa wà fún welfare o.
Wọ́n máa sọ̀rọ̀ lé lórí.
Ṣe rí gbogbo nǹkan kọ́ lówó nígbà míì, tí plans bá wà nílẹ̀, owó máa wọlé. Ok, o ní plan nílẹ̀, owó dé, ó máa nànà kùnà ní nàá. Even individually, ẹni tí ò ní plan nílẹ̀ tó bá rówó sàárà, ó máa nànà kùnà ni, torí kò ìgbà tí ò ní nǹkan tó fẹ́ fi kò rò ó ní tẹ̀tẹ̀lẹ̀. So nígbà tí ò ti wá síbẹ̀, báwo lè ṣe express accountability nígbà tí wọ́n ń gba owó kẹ̀kọ́? Tó bá yẹ pé bọ́ọ̀dì ti wà ńlẹ̀, eléyìí àwọn náà máa wà ní sówó, àwọn eléyìí náà máa sọ pé òkè òkè nìkan o. Then ṣe rí èmi ìròrí tèmi yàtọ̀ sẹ́lòmíì. Àkọ́kọ́ ni mo sọ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ nígbà kan lórí prógámù yìí náà ni mo sọ pé majority kọ́lá, kódà tó bá sọ pé nǹkan mìíràn tó wà lẹ́yìn minority tó ráwọ̀ lọ́lẹ́wẹ̀ tó ń ṣe struggle yìí, àtúnṣe minority n tó tiẹ̀ lò tó ló wà sí minority làwọn tá à ń ṣe struggle yìí. Mo sọ fún yín pé gbogbo rally tẹ́ ń rí yẹn tá à ń lọ yẹn, àwọn aráàlú ṣe mọ̀ pé ìran bà wá jẹ́ Nàìjíríà, ìran ló àwọn tó ń wòran ló pọ̀ jù nínú rally tẹ́ ń wò yìí. Kò ń ṣe àwọn tó ń ṣe Yorùbá Nation. Mo ti sọ̀rọ̀ yìí, àwọn ṣé àwọn àgbàlá ṣe ní ṣé wọ́n wo program yìí àbí wọ́n wò pé kò bá ti wà lọ. Mo sọ pé gbogbo rally tẹ́ ń rí yẹn, gbogbo rally tẹ́ tá à ń ṣe sẹ́ gbogbo rally tá à ń ṣe Olùwòran ló pọ̀ jù.
Wọ́n wo ìlara ló pa wọ́n kù. Ìlara ló pa wọ́n kù àti pé wọ́n serious, wọ́n níbi tó ń lọ. Èmi náà tún fi wọ́n lẹ̀.
Ìbẹ̀lẹ̀ àwọn ẹ̀ máa láwọn kan, àá náà fẹ́ Yorùbá Nation o, wọn ò ní kọjá ṣọ́ọ̀bù wọn, wọn ò ní fọkọ́tà. Àwọn kan wà bẹ́ẹ̀ nínú wọn, wọ́n dẹ̀ fẹ́ Yorùbá Nation. Àwọn kan wà, àwọn lè wúrọ̀ látàwọn àdàlẹ́ kan tẹ̀lé nísìn bí Yorùbá Nation bá wá.
Bí ìgbà tí wọ́n fẹ́ lọ wòran eégún tó fẹ́ jó àbí eégún tó fẹ́ tó fẹ́ pidán.
Bí Yorùbá Bẹ́yìn ṣe lọ tẹ̀ṣe rally lọ tán tẹ̀lé yìnyẹn, bólóṣèlú bá tún dé, tọ́ba tẹ̀yìn bá ti lọ tán, bólóṣèlú náà tún bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n á tún tẹ̀lé lọ. Ẹ̀dẹ̀ la àwa la lérò níbo la ti rí. Ok, tó bá yẹ pé bẹ́ẹ̀ la ṣe rí la ṣe ní ẹ nígbà wàhálà ń ṣẹlẹ̀, kí ló táwọn ará àwọn èèyàn kan bọ́ síta? For example, sí olóṣèlú ní síbáyìí sí, ìgbà tí àwọn kan sọ pé wọn gbà fún kinní kan sìn, àrà àwọn tó ń bẹ̀rẹ̀ tó ń protest, wọ́n ń wí ọ̀dẹ̀dẹ̀, àwọn ṣáà ń jáde. Nígbà wàhálà ṣẹlẹ̀ sáwọn oní àwọn olórí wa, ní èèyàn mélòó lẹ́yìn tó jáde?
Kódà ìgbà tí wọ́n gbé alàgbà Ìgbòho gan, ó lójú tó wáyé pé organisation wà nílẹ̀ ló yẹ kára wọn tó máa lọ tó máa jagun.
Kò ní Àjì láti mobilize àwọn èèyàn pé a ní gbà, orí ẹ̀tọ́ wa la wà, a dà lórí.
Bẹ́ẹ̀ni.
Nísìn tẹ́bá ní afẹ́ ṣe rally ní síbáyìí sìn, àwọn èèyàn máa wá from various states. Òun la fi ń kóra pọ̀, la fi ń rérò. Tẹ́bá ṣe rally ní state kan, kí àwọn kan máa kó ń bẹ̀.
Bóyá lè máa rí 3%
Òun mo ṣe ń dúró, mo ń dúró nígbà tó sọ pé, ah, everybody máa ṣe rally ní local government ní state yẹ, mò ń retí kí wọ́n ṣe ń gbà yẹn, but àwọn fúnra àwọn olórí mọ̀ ṣẹlẹ̀, àwọn follower là nílàkàyè o, wọ́n mọ̀ ni wọ́n fi padà jẹ́ kí rally yẹn wáyé ní gbogbo state tàbí local government to local government náà fi padà wá di pé láti Abẹ́òkúta.
Torí bẹ́ẹ̀ ni iṣẹ́ ò bá ti já, àṣírí ò bá tú gidi.
Ṣe àwọn olórí tẹ̀yìn táwọn sọ yìí, wọ́n ronú ju ẹ̀yìn tẹ̀yìn kí n lọ, wọ́n kàn wọ́n ń play on that wọ́n ń tọ́ bọ ọpọlọ wa ni.
Wòlíì mi dà, àáfàá mi rè.
Wàhálà, wọ́n ń tọ́ bọ ọpọlọ wa ni, àdẹ ronú.
You are talking, you are talking. Mo pẹ̀ láwọn tó bring idea yẹn pé local zone to local zone, local government to local government, state to state, who are their coordinators? Tó yẹ pé lóòótọ́ lẹ ní kí ní ìṣe, then ipa wo ni wọ́n pé ni wọ́n gbé tó máa jẹ́ kí ó ní future manifestation, pé ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tí wọ́n gbọ́ tó fi lọ parọ́ yẹn pé wọ́n fẹ́ ṣe zone to zone rally tí wọ́n dẹ̀ rí ṣe.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Wọ́n kàn fi wọ́n mọ bọ́ ṣe máa gbé nǹkan kalẹ̀ tó yẹ pé gbogbo yín ẹ̀ sùn lé, ẹ̀ sáré tẹ̀lé.
Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, wọ́n ti gba bòmíì jáde.
Ṣẹ́bi ọkọ̀ tó ṣẹlẹ̀, ṣẹlẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ yájọjọ́ yìí kò tiẹ̀ wá dùn mí. Mi ò ríro torí pé téèyàn bá ti mọ̀ tẹ́lẹ̀. Bọ̀ṣẹ́ níbi tó ti ń bí mi nú sìn ní pé tẹ́lẹ̀ bá rí ẹ, ẹ̀yin Yorùbá Nation, owó tẹ̀fẹ́ kó bẹ̀rẹ̀ lẹ̀ ti torí ẹ̀ lọ, ojú yín ti wálẹ̀. Gbélé bá rí yàn, ìbẹ̀lẹ̀ ẹ̀ ní selection. Bó tẹ̀ yẹ pé mi ìrẹ́fà sínú àwọn tó ń sọ pé mi kò ní selection, àwọn ẹ̀dẹ̀ lè lọ wo social media mi, mi ò bá yàn sọ.
Àwa táwa Àwa táwa sọ pé election máa wà, àwa mọ́ra wa nà ó kò yẹ kí yẹn dùn yín.
Wọ́n kó wa pọ̀ rárá. Ṣé òkè tó bá sọ pé ẹ̀yin Yorùbá Nation, ṣé ẹ̀yin Yorùbá Nation kọ́ lèmi ṣe, òun kọ́ lẹ́yìn ṣe, òun kọ́ làwọn tí wọ́n sọ pé kò ní selection ṣe ni.
Ẹni tó sọ pé ṣé èmi ṣe Yorùbá Nation àbí mi ṣe Yorùbá Nation, ṣé ọmọ àlè Yorùbá ni? Tó bá ti jẹ́ pé ọmọ àlè Yorùbá ni, mi ò ní dá lóhùn. Tó bá ti jẹ́ pé ọmọ ọkọ lẹ̀ Yorùbá ni ló bí pé ṣé mi ò ṣe Yorùbá Nation, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Rárá, èèyàn mélòó lẹ fẹ́, èèyàn mélòó lẹ fẹ́ lẹ fẹ́ èèyàn mélòó Òkè, ṣé olóṣèlú ò kì í ṣe ọmọ Yorùbá Nation?
Ṣé òun náà ń ṣe Yorùbá Nation?
Táwọn tí wọ́n ń ṣépè fún, táwọn Yorùbá Nation ń ṣépè fún yìí, àbí kí ló bí gbogbo wa láyìí?
Yorùbá Nation ni wọ́n náà. No, bàbá mi, kọ́mọ lè dáràn la ṣe ń sọ wọn lórúkọ nílẹ̀ Yorùbá. Yorùbá pé gan sa. Kọ́ lọ play video oníkálukú.
Èèyàn mélòó ló play fídíò?
Orúkọ oníkálukú ló lórúkọ, oníkálukú ló dẹ̀ ní TVA.
Ẹ máa gbọ́ fídíò,
Kò sí bá ṣe lè delete video tó ó wà ní cyberspace tó bá fẹ́ wà, tó bá di pé yes, a fẹ́ ṣiṣẹ́ ìlú.
ẹ máa gbọ́ bàbá, àwọn tí wọ́n ń takò àwọn tí wọ́n ń takò àwọn olórí yín tó tí wọ́n ṣe Yorùbá Nation, tí wọ́n ń takò àwọn olórí yín, tó bá máa sọ wá ní ẹ̀yin Yorùbá Nation olórí rẹ̀ yìí, mi fẹ́ sọ ọjà kejì, ẹ̀yin Yorùbá Nation olórí kinní kan yìí, gbogbo aná ń kó pọ̀. Gbólóòtọ́ èpè ajẹ tó máa jà, but on the cyber space gbogbo aná ń kó pọ̀. Nísìn àwọn kan ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin tẹ́lẹ̀ kàwé tẹ́ ẹ̀kọ́ gbọ́n rí, àwọn tẹ́lẹ̀ kinní kan tẹ́ kinní kan, ẹ ti kówó jẹ, ẹ ti kówó mì, ẹ ti kówó ṣe kinní kan, gbogbo kinní yẹn. Kódà àwọn olórí tí wọ́n pe àwọn olórí yìí, èmi ò mo wà lára àwọn tó ń gbèjà wọn ní kọ́nà, nínú ẹbí, nínú ọ̀rẹ́, láàárín ibi nínú níbi iṣẹ́. Tó bá jẹ́ pé ìbá fọpọlọ sí kí n sọ pé ẹ kó sí yín lọ, orí ti dàrú, ẹ olórí wa ni wọ́n, ẹ orí kìnìkan ni wọ́n, báwo ni ìbá ṣe rí inú ẹbí?
Nǹkan tó fẹ́ kí everybody máa ṣe nìyẹn.
Báwo ni màá ṣe rí inú ẹbí?
Tó bá ti gbọ́ há lásán báyìí, kó bẹ̀rẹ̀ sí ní jà, kó máa gbé kó máa gbèjà láì fọpọlọ sí nǹkan.
Lókè ọ̀nkù mi, ẹ̀jẹ̀ mi torí kínní ó ní at least tá a fi jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olóyè Ìgbòho ní last year, ó lé ní more than 2 hours pé kò rí bẹ́ẹ̀, báyìí ni àwọn èèyàn ni àìláì tí ẹ̀ mọ̀ pé gbogbo eléyìí máa ṣẹlẹ̀, pé à ẹnì yìí kò ń ṣèyàn bẹ́ẹ̀, kíní kan kíní kan, àti pé téèyàn bá tiẹ̀ wá ní kankan tó bá kùn sí wọ́n sì téèyàn bá ti bẹ̀rẹ̀ pé ìjàngbara orílẹ̀-èdè tó kó gbogbo wa pọ̀, àtọ̀rẹ́ àtọ̀tá, ẹ jẹ́ àfojú fo ohun tó ṣe, gbogbo tó bá wù kéèyàn tẹ̀ ṣe, torí kò sẹ́dẹ̀, kò sí, kò sẹ́ni tó pé, kò dẹ̀ sẹ́ni tó máa tọwọ́ bọ̀ díẹ̀ tí ò ní rúgbẹ̀.
Bẹ́ẹ̀ni,
So èmi ò mọ Olóyè Ìgbòho tẹ́lẹ̀, mi ò dẹ̀ mọ àwọn olórí tẹ́lẹ̀, bọ̀ tó bá ní ohun tó ti ṣe náà, normally tó bá ti di pé èèyàn bá ti gbọ́rọ̀ ìlú sórí tó dẹ̀ fẹ́ ṣe tọkọtọkọ, ẹ jẹ́ àgbàgbé, ẹ jẹ́ kíni ká fọ̀jà yẹn gbogbo lóríṣiríṣi.
bẹ́ẹ̀ni, Ká foríjì.
Ẹni tí mò ń sọ yìí gan, kódà ẹni tó gbogbo gbà bóyá dàpọ̀ gbogbo ìjà Mọdákẹ́kẹ́ yẹn, Ifẹ̀ lẹ́ni yẹn wà kó tó dìgbà yẹn náà, gbogbo bí 1992 to 90 to 2000 ibẹ̀ ni yẹn ló wà. So tí ó dẹ̀ ń ṣe pé bóyá pé kinní tó yẹ pé.